Hello, hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tí ẹ bá wà. Orúkọ tèmi ni Abdullahi Ṣọ̀gókẹ̀yẹ Paul Olúgbẹ̀dú. Mo wá kí gbogbo yín o, ẹ kú Jímọ̀ ẹni, ẹ̀dùnkú bó ṣe ń lọ. Mo kí ní tọ̀sán-tọ̀sán, mo kí ní tòrutòru. Ṣàngó dé yìí nítọ́jú ọ̀tún níyì. Ní àná yẹn, Abdullahi mo bá wá, but ní èní yìí, Ṣàngó dé yìí ni mo bá wá. Ṣàngó dé yìí ni mo bá wá lọ́jọ́ tòní yìí. Mo jókòó sílé látàárọ̀, mo ń wo ìtí tẹ̀ ń fi ìgbésí ayé yìí ta ni Ọlọ́run pa. Mo jókòó, mo ń wo àrà, mo ń wo miracles tí gbogbo yín ń ṣe láti orí fámílì títí dórí àwọn ìmọ̀le. Láti bí ọdún 5 sẹ́yìn láti ń kégbe fún yín pé ẹ jẹ́ ká ti ìlú yẹn, ká ṣe Yorùbá Nation, pé Yorùbá Nation ló máa pè wá. Ẹ̀yin kọ́ ẹ gbọ́, ẹ̀yin kọ́ síbẹ̀ tí ó gbọ́, ẹ̀yin kọ́ ẹ kàn ń sọ bó ṣe wù yín ni, ẹ̀yin kọ́ ìpìlẹ̀ rẹ̀ ń ṣe fúnra yín. Àwa dẹ̀ máa ń sọ, ẹnikẹ́ni tó bá ṣépè fún wa lórí prógráàmù ẹ̀, lórí wa, lórí prógráàmù wa, orí ọmọ ẹ̀, orí ẹ̀ àti orí gbogbo fámìlì, orí ẹ̀ ní gbogbo ìpín ẹ̀ lẹ, torí pé àwọn ò ní yé sòótọ́ ọ̀rọ̀.
Wọ́n sọ pé Tinubu ẹ̀sẹ̀.
Ẹni bá ní ká máa sòótọ́ ọ̀rọ̀, kó ní tọ̀hún kó ṣe kí ni, kó má fetí sí nǹkan tá à ń sọ. Àwọn ò lè ṣe ká róòótọ́ ọ̀rọ̀ ká tọ́jú ẹ̀. Ẹ wo ẹnìkan nínú Nàìjíríà tó jẹ́ ọmọ Nàìjíríà tí wọ́n dẹ̀ ń gba réde réde, wọ́n ṣe ń gba sọ́tún ló ń gba sósì. Ní àná mo jáde, mo sọ̀rọ̀ sọ̀rọ̀ àáfàá yẹn. Àwọn àáfàá yẹn pèdè kan lánàá. Wọ́n ní àwọn ti fílẹ̀ o, pé ọwọ́ Ọlọ́run ló wá kù sí, ọwọ́ ànábì ìsàlá lè sára ló kù sí. Mo jáde, mo ní e wáì tí ẹ máa fi sọ pé ẹ fílẹ̀ pọ́wọ́ Ọlọ́run ló kù sí, nígbà tẹ́ pẹ́ lẹ lọ kidnap ẹ̀ ní Ìbàdàn. Ẹ̀yin lẹ lọ gbé ní Ìbàdàn, kò náà fẹ́ wá kí yín ní Ìlọrin, kò ní nǹkan kan ṣe pẹ̀lú yín ní Ìlọrin. Ẹ̀yin lẹ ní kó wá bá yín lálejò by force by fire, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ wá gbé tán, ẹ gbé sí Ìlọrin, ẹ wá bẹ̀rẹ̀ sí ń gbà bí ẹni gbá bọ́ọ̀lù. Ẹ wá sọ ayé ọmọ ọlọ́mọ, ẹ sọ di nǹkan tẹ́ ń tì kiri, tẹ́ ń tì kiri. Ẹ ń gbá ayé ọmọ ọlọ́mọ, ẹ ń gbá ní bọ́ọ̀lù. Bí fámìlì ṣe wọ wèrè ni àwọn ìmọ̀lẹ́ yẹn náà wọ wèrè, ni àwọn adájọ́ ikú àtàwọn lọ́ọ̀yà ìranù wọ́n bẹ̀ sí ń ṣe ayé ọmọ ọlọ́mọ rédè rédè. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run. Ọlọ́run wà, torí màálù tí ò ní kinní kan, Olúwa ló ń bá ṣiṣẹ́ o. Màálù tí ò ní kinní, Olúwa ló ń bá ṣiṣẹ́.
Ẹ wá ti wá sọ ayé ọmọ yẹn, ẹ ti sọ di pé ẹ wò, tẹ bá play nǹkan míì fún yín lẹ́yìn yìí, ẹ wò pé ó dà pé àwọn kan ti ya wèrè. Ẹ pé àwọn kan wọ́n ṣe kí ni, wọ́n ti ya wèrè. Ọmọ ọlọ́mọ wà ní túbú tó ń jẹ ẹ̀wà, ẹ̀yin mú ilé ayé ẹ̀, ẹ̀ ń tì sí ọ̀tún, ẹ̀ ń tì sí òsì. Èmi ni máa gba béèlì ẹ̀, èmi ni àwọn wèrè kan gbà. Nígbà tó gbà, nígbà tó kọ́ gbà wá tán, wọ́n ṣẹ̀ wá tún wá gbẹ ẹlòmíì, ẹlòmíì tó gbà, ó wá ń da case rú fún ẹni tó fẹ́ yanjú case. Wọ́n ní àná kan wá, kò yọjú lánàá, ó yọjú lẹ́nìí, ó tún bá wọn jà ní court, ó tún bá ẹni tó dúró, tó dúró tán, tí ò ṣepa, tí ò mira, ó tún bá jiyàn nínú court. Ṣe ni pé àwa Yorùbá a ní problem. Bọ́lá ṣe máa yanjú problem, ọwọ́ Ọlọ́run nìkan ló wà o. Ta ni Ọlọ́run? Òun wà níbi tó ká sí, tó ń gbàdúrà pé kó fi òun sílẹ̀. Ẹ̀yin lọ́yà tó yẹ kẹ́ ti agree kẹ́ tó wá sí court, ẹ ẹ agree. Èmi dẹ̀ mọ̀ nǹkan tó ń lọ, èmi mọ̀. Tí má ní mi ò mọ̀, ọ̀rọ̀ ni mo pa, nítorí pé wọ́n agree yẹn o, wọ́n agree yẹn o, nǹkan tó ń lọ kọ́ yẹn. Lọ́ọ̀yà kejì tí ò wá lánàá, ìdí tí ò ṣe wá, ẹ bá ń bí léèrè pé why is he not there yesterday? Ó wá délé nìtàn, ó wá fẹ́ gba ipò ẹni tó ń dúró láti day one, nítorí pé àwọn oníṣẹ̀ṣe táìpọ̀ wọn náà wọn gbádùn. Ẹ má bínú pé mo sọ̀rọ̀ sí yín o, nǹkan ń dààmú yín, mi ò ń bú àgbàlagbà, ẹ má bínú o, bọ́yẹ kẹ́ lọ rí dókítà yín. Lọ́yà tí ń ṣiṣẹ́ lọ lórí case tẹ́tẹ́lẹ̀, ẹ wá lọ gba lọ́yà kejì, ẹni kò ṣiṣẹ́ dáadáa. Lọ́yà kejì wá ń fa case sẹ́yìn. Ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ bọ́ bí ṣé ẹ ti dàpọ̀, ẹ ti dà wọ́n mọ́ àwọn mùsùlùmí yẹn, àwọn ìmọ̀lé wọn yẹn, ló fi di pé ẹ̀yin gangan ò lẹ́nu sọ lẹ́ẹ̀ lọ́rọ̀ sọ pé nǹkan tá a fẹ́ oníkẹ́ gba ọmọ yìí sílẹ̀ láì jiyàn. Ẹ ò rí yẹn sọ o. Sọ̀rí gbà mí tí n bá wo bí wọ́n ṣe ń báwọn kan ṣe ń rúrù ìlú yẹn, wọ́n máa ń ṣe bíi pé àwọn lọ́wọ́ ní ni. Wọ́n máa ń ṣe bíi pé àwọn lọ́wọ́ ní, pé kò sí ẹlòmíì tó lè ṣe nǹkan kan bẹ́ẹ̀ mọ́ ju àwọn nìkan lọ. Ọmọ ọlọ́mọ wà nú ẹ̀wà, ó ń jẹ̀wà. Ìwọ lọ́yà ò take case ẹ̀ serious, wọ́n dẹ̀ ní ìwọ ni lọ́yà ẹ̀. In the first place, first instance, kí ló dé tí wọ́n ṣe gbé Tani Olohun wá kóòtù lẹ́nìí? Kí ló dé tá ò rí Tani Olohun court? Ṣé ẹ ti plan ẹ̀ pé lẹ́ni yìí kò ní sí Tani Olohun court? Because tí Tani Olohun bá wà ní court ni, ó lè sọ pé òkè ọ̀gbẹ́ni yìí ni kó take care case mi, but ẹ ò gbé yọjú. Ah, Nàìjíríà, Nàìjíríà, oh God. Ẹni ẹ jẹ́ àgbà Yorùbá Nation. Torí ẹ tí rí nǹkan kan, ẹ ò tí ì rí nǹkan kan. Ẹ̀yin Yorùbá Nation, mò ń bọ̀ fún yín o. Mò ń bọ̀ o. Torí ẹni bá ní ká má gba Yorùbá Nation yẹn, Onítọ̀hún kò tẹ̀sí láyé náà, onítọ̀hún ti kú dànù. Ẹni bá dẹ̀ fọ́ wa sẹ́yìn náà, onítọ̀hún ti kú dànù. Èmi nìkan kọ́ ni mo sọ lálá. Gbogbo àwọn ọmọ kéèké, àwọn tíyà jẹ ní Nàìjíríà, nínú Yorùbá Nation, tó jẹ́ ọmọ Yorùbá tíyà ń jẹ, orí wọn ó máa pa gbogbo yín tẹ́ ń fọ́ Yorùbá Nation, tẹ́ ń dàrú, tẹ́ ń fi wá gbà bọ̀dì, orí wọn máa pa gbogbo yín. Èmi ò ṣépè o, èmi ò ṣépè fún yàn, but ìtọ́jú òótọ́ ọ̀rọ̀ ò ní máa sọ. Wọ́n lọ kóòtù lẹ́nìí, wọ́n dé kóòtù, ẹ̀yin dọ́gbọ́n mú case ẹ̀dórí ẹ̀rù. Ẹ mú case, ẹ da orí ẹ̀rù ní kóòtù. Case tí wọ́n ti ń yanjú lọ, case tó ti ń lọ ní bó ṣe yẹ kó lọ, ẹ̀yin wá débẹ̀, ẹ mú, ẹ wá ń ṣe go slow, ẹ ń fi àmì go slow sínú case ọmọ ọlọ́mọ, inú case ọmọ ọlọ́mọ, case ọmọ ọlọ́mọ tó wà lẹ́wọ̀n, tóun ń jẹ̀wà, ẹ̀yin wà ń ta, ẹ̀ ń báyàwó yín lò pọ̀, òun wà ń ta, òun wà nulẹ̀, ó ń jẹ̀wà. Wọ́n dẹ̀ ń pè pé ẹ jẹ́ ká gbálẹ̀, ẹ jẹ́ ká bá ṣe máa gbálẹ̀ kó lè kúrò nínú bẹ, ẹ̀yin mú ẹ̀ ń dàrú. Ṣé bó ṣe yẹ kó rí nìyẹn? Ẹ jẹ́ ń play nǹkan kan fún yín ní àná. Mo fẹ́ kẹ́ máa tẹ̀lé mi ní kọ̀ọ̀kan. Tẹ́ bá ń watch program, tẹ́ bá lè bá wa share ẹ̀, that make sense, but tẹ́ bá lè share, kò sí problem. Ẹni tó dáa gbó wàhálà yẹn lẹ̀, òun ni ń bọ̀.
Ẹranko tó lọ tí wọ́n lé.
Ẹ o.
Ẹranko tó lọ tí ta adáná mọ́lé lélẹ̀ yìí. Ẹranko tó lọ tí wọ́n lé lélẹ̀. Òun ló bẹ̀rẹ̀ wèrè. Ṣé ẹ rojú ẹ̀? Ṣé ẹ rojú bàbá tó bẹ̀rẹ̀ wèrè? Ẹni tó bẹ̀rẹ̀ wèrè gangan lélẹ̀. Òun ni adarí àwọn Fúlàní. Òun ni.
Òun ló bẹ̀rẹ̀ wèrè, òun ló sọ ọmọ ọlọ́mọ síbi tó yẹ kó wà, òun ló bẹ̀rẹ̀. Nígbà tó wá bẹ̀rẹ̀ ẹ̀tọ́ tó ṣe bó ṣe wù ú tán, àwọn ẹbí náà wá bẹ̀rẹ̀ ẹbí kí èèyàn pèèyàn ní fámílì èèyàn. Ẹnìkan kọ́ jáde lánàá, ó lóun lòun bàbá tá ń tọ́ lọ́hùn tànà lọ́hùn tànà lọ́hùn. Àwọn àbúrò tànà lọ́hùn jáde, ó ní bàbá ẹ̀ ti kú o, pé àwọn ọmọ tí wọ́n ti rí rubbish ẹ̀ he o. Hello, ẹ mo wà lórí program ẹ̀jọ̀, má pè é later. Pé òun ò mọ tó ti rí wé ẹni tó ní òun ni, tó ní òun ni bàbá ẹ̀ he o, pé ẹ̀gbọ́n lásán ló jẹ́, òun dẹ̀ ń wá ní ìdúró bàbá. Lóòótọ́ bàbá ló jẹ́, bàbá wèrè. Abájọ tó ṣe ń sọsọkúsọ tó fi ń tùtùkùtù ní àná. Ok, ẹ jẹ́ ká fi nǹkan tó sọ lánàá wọ̀nyí, wèrè tó ṣe lánàá, ẹ jẹ́ ká fi wọ̀nyí, torí gbogbo ẹ̀ ló wà bí ìtàbà tọ́jú tó ti ń tùtùkùtù tó ń sọ̀sọkúsọ. Jẹ́ ká kọ́kọ́ lọ síta nàná. Tó ń sọ pé òun ni bàbá ẹ̀, òun ni bàbá ẹ̀, pé kò sí àwọn tí sọ fún kó dákẹ́, pé mùsùlùmí lòun, pé ẹ̀yin kí ni ìyá wèrè gan-an, èmi bàbá ẹ̀ gangan nìyí, gbogbo ẹni tó kù tẹ́ bá ń rí kì í ṣe bàbá ẹ̀. Òkè wèrè náà ni, wèrè yẹn ló ń sọ̀rọ̀ ń bí lánàá tó po rẹ̀ ní bàbá ta lọ́lọ́run.
Ẹ máa wo.
Torí pé àwọn kan ń sọ lórí social media wípé ẹ sọ fún aláì kó wá jà, ẹ sọ fún mọ̀mọ́bìnrin kó wá jà. Ṣé bó la ṣe lè mọ̀ pé Allah ní jà? Ṣé ó sọ̀kalẹ̀?
Àgọ̀ ni wọ́n gọ̀ ni. Eléwọ̀n ló wà lórí àlàálì. Eléwọ̀n ló wà lórí Muhammad. Ṣebí agbọ́ ní àká làgbàgbọ́. Gbogbo nígbà tí gbogbo táwọn tí orin tálà ń ṣe fún wọn, táwọn àwọn náà tí wọ́n sọ̀rọ̀ yìí, àlá ń ṣe wọ́n lóore. Ǹjẹ́ wọ́n rí àlá ìbò ṣe ń ṣe wọ́n lóore?
Torí pé Ar-Rahman.
Àlá àti pé Ar-Rahman ó ń ṣe wọ́n lóore, ó ń kẹ́ wọn. Ìkẹ́ kan ló ń sọ̀kalẹ̀ wọn. Ṣé àrí àlá àpé wa máa kẹ́ wa báyìí? Tó bá yẹ pé àrí
Wèrè tó pé rẹ̀ ní bàbá ẹ̀ nìyí o.
Wọ́n lè fẹ́ wọ́n pé a máa rí àlá àgbà bá fẹ́ fi àjẹ wá. Allah subhanahu wa ta'ala òun náà ló ń fìyà jẹ ọmọdé yìí lọ́wọ́ yìí látara àwọn èèyàn Allah látàwọn ara àwọn ẹrúsìn rẹ̀ kọ́kọ́, àwọn tó fìyà jẹ yìí náà, Ọlọ́run Allah òun ló ní wọ́n, òun ló wá ní ẹ̀rọ bá máa fìyà jẹ ní yìí.
Ṣé ń gbọ́?
Brother Abdulmumin, ká má fi fọ̀rọ̀ gùn, ìrànlọ́wọ́ wo lẹ rò pé a lè máa ṣe fún báyìí?
Ìrànlọ́wọ́ náà tẹ̀mí fẹ́ lẹ́nu gbogbo wa pátápátá bá àwọn pa nífẹ̀ẹ́ ọmọ yìí, ẹ̀yẹ ká máa bá a bí Ọlọ́run Allah.
Ìwọ ò nífẹ̀ẹ́ o.
Ọlọ́run dáhùn sàforíjì fún.
O ò nífẹ̀ẹ́ bro.
Tábà tó wá bẹ lọ́run, ká tó bẹ àwọn èèyàn tó lọ́run lò fún náà. Ọlọ́run ló lo àwọn èèyàn yìí láti fìyà jẹ.
Ṣé ń gbọ́?
Àwọn bẹ̀ wọ́n náà pé àwọn tẹ̀ tí wọ́n ná.
Ọlọ́mọ yẹn kan ní family sọnù.
Àti rí wọ́n ti yọ́nú sí wa, báyìí fi hàn fáwọn yọ́nú sí wa. Tí bá kí ṣe pé àwọn ẹni bí lórí social media, àwọn oníṣẹ̀ṣe lórí social media tí wọ́n mọ̀ nǹkan kan.
Ṣé ń gbọ́?
Wọ́n mọ̀ nǹkan pèsè ṣe gan. Tí wọ́n ń dọ̀rọ̀ yìí rú. Ìkọ́ tó bá yẹ kọ́ bọ́lúwàbí ni wọ́n ni. Èmi tí mo yí bàbá ọmọ bàbá.
Ṣé ń gbọ́ wèrè?
Bàbá rẹ̀ rí. Mo ń bá ọmọ mi wí. Padà mi ṣe dẹ lẹ́rù fún ayé kó tó ṣe kàn wọ́n ná.
Ṣé ń gbọ́ wèrè?
Àwọn ìgbà tí wọ́n ń bá ọmọ mi wí pé ọmọ mi ṣe tí ò dá, mo wá ń bá wí, ẹ tó wá ń bú mi. Ọwọ́ ayé àwọn lẹ́nu pé ṣé àwọn ọmọ Yorùbá náà sì làwọn eléyìí sá? Ṣé ọ̀nkàwálà àwọn tàjẹ́ sọ́jú Yorùbá náà nìyí. Èyí bọ́ irú owó burúkú wọn wá ń rí yẹn. Owó tá a fi tẹ̀bí ń ba Yorùbá lójú jẹ́. Ẹ̀rí owó ẹ̀ ń ba ilẹ̀ Yorùbá lójú jẹ́. Ẹlẹ́yìn sojú Yorùbá, ẹlẹ́yìn sojú àṣà Yorùbá, ẹ̀sìn ń dàṣà Yorùbá nù.
Ẹ ṣeun gan-an, Ọlọ́run ó bá wa san yín lẹ́san rere. A dúpẹ́ fún yín. Ká má béèrè ọ̀rọ̀ púpọ̀ jù kó má bàa máa túmọ̀ sí nǹkan míì.
Ẹ ṣé àdúpẹ́.
Torí pé òdodo lẹ́ ń sọ, ṣùgbọ́n ẹni tó bá ti lè sòdodo kì í léèyàn lẹ́yìn. Ọ̀tọ̀ níbi tí wọ́n rò sí. Àmọ́ a fi Ọlọ́run fi yín lọ́kàn balẹ̀ pé aburú kankan ò ní ṣe yín. Ọlọ́run ó gba ọmọ náà jáde fún yín, yóò sì ṣe ọ̀rọ̀ rẹ̀ bẹ́ẹ̀ sí wọn fún yín. Alágbára Ọlọ́run. Gbogbo àwọn tí wọ́n jẹ́ oníṣẹ̀ṣe tí wọ́n wá bí lẹ́nu, wọ́n play role ọmọlúwàbí. Wàláì, wọ́n play role.
Ṣé ń gbọ́ ẹranko yẹn?
Pé àwọn tí wọ́n ń fi
Ó ní òun ni bàbá ẹ̀.
Ó dàbí pé àwọn olóṣèlú.
Ní àná, ó sáré wá gàgà, ó bọ́ sí di TV, ó ń ṣe interview lọ lánàá. Èmi ni bàbá ẹ̀, òun kọ́ báyìí lòun fẹ́ fún. Ṣé ẹni Tani Olohun yẹn wá jẹ́ bí baby? Ok, nígbà tó di èní, ṣé wọn kémi sọ fún yín pé magic ni gbogbo wọn pa lánàá? Wọ́n dé, wọ́n ní mọ́tò kan l'accident, ọ̀páyàn. Tani Olohun wà nínú kóòtù nígbà tí mọ́tò ń l'accident ń ta? Kí ló kọ Tani Olohun tó wà nínú kóòtù nígbà tí ò sí nínú mọ́tò tó l'accident? Kí ló kàn pẹ̀lú mọ́tò tó l'accident ń ta tó fi di pé jọ́ọ̀jì ò lè dájọ́ tọ́ọ̀sì lè mú wọ kóòtù lánàá? Because ọmọ ìkẹtọ́ bá mú wọ kóòtù lánàá, ó máa lọ́wọ́ sí lọ́ọ̀yà pé lọ́ọ̀yà òun nìyí o, òun ni kò ṣẹjọ́ òun. But because wọn fẹ́ kí wọ́n rójú tu ọ̀rọ̀ ẹjọ́ yẹn, wọ́n di Tani Olohun sínú ọ́fíìsì, wọ́n dẹ̀ ń ṣẹjọ́ ẹ̀ níta. Nàìjíríà for you. Ọlọ́run ò ní jẹ́ kárí, Ọlọ́run ò ní jẹ́ arógun Nàìjíríà. Ogun Nàìjíríà nìyẹn o. Tani Olohun tápẹ́ wà ní kóòtù lánàá ni, á lọ́wọ́ sí lọ́yà pé ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ kí lọ́yà yìí máa take care case mi lọ, because kò sí bí ó ṣe máa ní case ní court tọ́lẹ̀ máa sọ fún lọ́yà pé lọ́yà o, ké èyí ní case ẹ o, kó má yọjú. Ó wá de case mọ́lẹ̀, àní láti pa kínní ìmọ́ra. Lọ́yà kejì pẹ̀lú àwọn ìmọ̀le pẹ̀lú jọ́ọ̀jì, gbogbo wọn side kan ló wà. Lọ́yà tó wá kóòtù lánàá, òun ló wà ní side Tani Olohun. Nítorí pé wà ní side Tani Olohun, lójú tí wọn kò wà relevant. Síbí tó wà ní side tí ọ̀dọ̀ wọn náà ló wà relevant. Now, Tani Olohun àti rogo, òun nìkan bá lọ́yà jà, òun nìkan bá ọlọ́pàá jà, òun nìkan bá ìmọ̀le jà, òun nìkan tún bá family ẹ̀ jà. Ẹ jẹ́ àdìde fún ìrànlọ́wọ́ bọ̀bọ́ yìí kan tó pa á.
Kó tó pa bí Mohbad, tó bá pa á tán, ẹ wá ṣe gbé banner, ẹ wá ní injustice. Àsìkò tó yẹ kẹ́ bèrè fún justice nílé yìí o, torí Tani Olohun yẹn, ó ti wà ní situation of nobody tó mọ, kò mọ nǹkan tó ń ṣe mọ́ ń sìn. Lẹ́yìn wọn lọ court, ó yẹ kó bẹ̀rẹ̀ sí gba bail ẹ̀ lẹ́nìí, wọ́n fi ọjọ́ 10 kún again. Ọlọ́màjẹ arógun family o, bàbá yìí ti rí ogun family. Ẹjọ́ ẹ̀yin tẹ́ bá ń wò wá, ẹ bá ṣe à program yẹn jọ. Bàbá yìí ó ti rí ogun family, ẹ bá ṣe lẹ́ẹ̀mẹ́wàá mẹ́wàá kó dọ́dọ̀ wọn, kó dọ́dọ̀ wọn. Èmi ò ní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀mọ̀lé lẹ́ni lánàá ni mo àìmú bá olúwa fún ọ̀mọ̀lé yẹn lẹ́ni yìí. Àwọn òṣèṣe ni mo wá fún, àwọn ìṣẹ̀ṣe ni mo wá fún. Láti beginning là ń sọ fún yín pé ẹ ń pè ìṣẹ̀ṣe, ẹ ò jà tó. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ń jà, ẹ wá ń dá confusion lẹ̀, ẹ gba lọ́ọ̀yà méjì. Ẹ dẹ̀ lè sọ fún lọ́ọ̀yà méjì pé ìwọ ni kò lead, kò gbà nǹkan tó lè bá ṣe ni kò tẹ̀lé. Ẹ̀yin fúnra yín wá ń dàrú. Ká tó débẹ̀ yẹn, jẹ́ continue now. Ẹnìkan dé láàárọ̀ yìí, òun náà interview ní gbogbo family ta náà fẹ́ ṣe, interview ló fẹ́ ṣe. Níjọ́ ta rí ìyá, ìyá wa ké, àríyá mọ́, ìyá ti ké tán tiẹ̀, ó ti parí interview tiẹ̀. Wèrè bàbá wa, òun náà wá àrí mọ́. Ní èní, ẹlòmíì látúrí tó jẹ́ ẹ̀gbọ́n àbábúrò, òun náà yọjú. Ẹ máa gbọ́ nǹkan tó sọ.
Ibrahim Adégbọlá.
Ibrahim Adégbọlá. Ṣé ẹ̀yin ni ẹ̀gbọ́n Abdulaziz Adégbọlá tí gbogbo èèyàn mọ̀ sí Tani Olohun?
Bẹ́ẹ̀ni sá, èmi ni ẹ̀gbọ́n Abdulaziz Adégbọlá, aka Tani Olohun.
Tani Olohun. Báwo lẹ sì jẹ́ sí gẹ́gẹ́ ìjọ?
Èmi ni àkọ́bí mọ́mí wa.
Àkọ́bí mọ̀mọ́?
Mọ̀ tó bí Tani Olohun gangan. Èmi ni àkọ́bí ìyá náà. So ló túmọ̀ sí pé èmi ni mo kọ́kọ́ jáde láti ọ̀dọ̀ ìyá Tani Olohun.
Tani Olohun.
Ìyá kan, bàbá kan náà ló bí wa. Ibì kan náà la lè gbà wá sí orílẹ̀-èdè ayé.
Ẹ jọ̀ọ́, ṣé Tani Olohun sì tún ní bàbá?
Bàbá wa ti kú láti bí ọdún 3 sẹ́yìn.
Ah, ẹ dẹ̀ sure?
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Wọ́n ní ṣé Tani Olohun sì ní bàbá? Wọ́n ní bàbá wọn ti kú látọdún 3 sẹ́yìn. Ẹ jẹ́ ká tún gbọ́, ká gbọ́ bẹ̀rẹ̀ sí. Ẹ jẹ́ ká tún gbọ́.
Bàbá ti kú láti bí ọdún 3 sẹ́yìn.
Ah, ẹ dẹ̀ sure?
Ṣé mi ò sẹ́ wá sí orí afẹ́fẹ́ náà, so everybody ti mọ̀ mí.
Ẹ dúró, torí nǹkan tó ṣẹlẹ̀ ní àná, ní ọjọ́ àná, ó ní èèyàn kan tó wá síbi ìta ti ṣe interview fún tí wọ́n pera wọn ní Mr. Mumini Adégbọlá. Wọ́n ní àwọn ní bàbá Tani Olohun, nípa àwọn làwọn bí pé ọmọ àwọn ni.
Irọ́, ọlọ́mọ mọ́mọ́ ẹ̀ ó kọ́ bàbá Tani Olohun. Bàbá Tani Olohun ti kú.
Bàbá Tani Olohun ti kú.
Bàbá wa ti kú. So àkọ́bí bàbá wa ní Ramumini tá a pè ní Bàjú, àwọn àkọ́bí daddy wa.
Ah, bọ̀ ìgbà tí wọ́n sọ fáwọn èèyàn nílé, wọ́n ní ọmọ àwọn làwọn bí Tani Olohun, pé ló jẹ́ káwọn gbéra láti Ìbàdàn wá sí ìlú Ìlọrin lánàá.
Ọmọ wọn kọ́ o, ọmọ wọn kọ́. Àwọn tí ò bá mọ̀ nìkan wọn lọ mọ òótọ́ ọ̀rọ̀. Bàbá tó bí Tani Olohun ó ti ṣe aláìsí, ṣùgbọ́n àkọ́bí ọmọ wọn ò ní Ramumi.
Ẹ̀sìn wo lẹ́yìn gángan ṣe ń sin báyìí gan?
Mùsùlùmí lèmi.
Mùsùlùmí lẹ́yìn.
Mùsùlùmí ni mí, alhamdulilah, pé inú Islam ni wọ́n bí mi sí, Islam náà mo ti tún ṣe. Mo ti gbàgbọ́ pé Islam náà ní kọ́nà ó jẹ́ kí n ṣe tí màá fi kú.
Tẹ́bi kú.
Kọ́nà ọmọ sí mi lọ́nà.
Àmì Ọlọ́run, àmì Ọlọ́run. Ṣé ẹ̀yin náà dẹ̀ fọwọ́ sí bí Tani Olohun ṣe ń ṣẹ̀sìn ìṣẹ̀ṣe tó ṣe, tàbí ẹ̀yin kàn wí pé kó máa bá tiẹ̀ lọ, tàbí kí ló dé tẹ̀ fi gbà láàyè báyẹn?
Ìgbà tí wọ́n kọ́ bẹ̀rẹ̀, èmi àti ẹ̀ ti ẹ̀jà gan lórí ẹ̀ pé èmi ò sì wá máa ṣe Èmi tí wọ́n fi lé wa lọ́wọ́, ìwọ wà ló máa ṣe ẹ̀ka mi tá a jà tí òkè sí ọ̀rọ̀ ìjà oṣù kan o, tó di pé èmi àti ẹ̀gbọ́n abára sọ̀rọ̀ mọ́ lórí ọ̀rọ̀ yìí.
Mùsùlùmí. Ah, lẹ́yìn àti Tani Olohun gẹ́gẹ́.
Bẹ́ẹ̀ ni, a kíra mọ́ lórí ọ̀rọ̀ yìí, torí èmi bìlì sí pé ó ti wá dé lọ́jọ́ kan òru kan tó ní pé.
Torí ọ̀tọ̀ nìkan táwọn èèyàn sọ pé fọwọ́ yẹpẹrẹ mú pé ẹ̀yin lẹ gbà láàyè, pé ẹ̀yin lẹ fọwọ́ sí. Ẹ jẹ́ kó yá ara lé pé ẹ fọwọ́ sí o, wípé òun ló nóun fẹ́ pé kódà ẹ̀yin àti ẹ jà gan, ẹ bá a ṣàlàyé fún ara yín kó.
Ẹ bó ṣe rí lẹ ti sọ yẹn, ẹ ti sọ gbogbo ẹ̀ tó jẹ́ òótọ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀, bó ṣe rí náà nìyẹn. So ṣùgbọ́n nígbà tó yá tí mo padà rí pé nǹkan tó ń fi yàn láti máa ṣe ń tẹ̀ nìyẹn.
Ẹ fi sílẹ̀.
Gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n tí mo dẹ̀ fẹ́ lọ síwájú àbúrò mi, mo láti fi lẹ̀ pé ká ní pé nǹkan tí ìfẹ́ máa ṣe nìyẹn tó lẹ̀ wà nù àkọọ́lẹ̀ náà yìí pé tó bá wu Ọlọ́run ọba, Ọlọ́run lè ṣe gbogbo wa ní ìjọ kan náà. Ṣe gbogbo àwọn àtàwà láyé pátá á máa ṣe Islam.
Islam.
Tàbí kẹ́ gbogbo àtàwà láyé pátá á máa ṣe Kìrìsìtẹ́nì. Tàbí kẹ́ gbogbo àtàwà láyé pátá á máa ṣe ìṣẹ̀ṣe. Ṣùgbọ́n Ọlọ́run ni mọ̀mọ́ fúnra rẹ̀ tó sọ pé ẹ̀yin máa ṣe Islam, ẹ̀yin máa ṣe Gẹ̀ẹ́sì, ẹ̀yin máa ṣe Christianity.
Kí ni ojú afẹ́fẹ́ tó wà nílé ẹjọ́ ní òní báyìí? Because a rí pé gbogbo ẹ̀ kàn dákẹ́ wọ́wọ́ ni.
Ẹ̀yin àwa tọ́rọ̀ kan ti wà bí àwọn tí ọ̀rọ̀ kan náà ni òní wà, àtàwọn tó wá fẹ́ gba lórí orí afẹ́fẹ́ tí wọ́n sáfẹ́ kún orí wọn, tí wọ́n wá sí Ìlọrin tí wọn ò rí ẹni tí wọ́n ìtorí ẹ̀ wà, tí wọ́n wá ṣe fídíò Facebook àti YouTube.
Àjẹ́ pé
wọ́n ti máa trend sẹ́yìn pé ìgbà tí Mohbad kú, àwọn kan fi fídíò rẹ̀ trend.
Bẹ́ẹ̀ni.
Gbé káàkiri tó lè bá yá wọn náà. So ṣùgbọ́n ẹni tí ọ̀rọ̀ kan gangan, ọlọ́rọ̀ ló máa gbé ibi tó ti wúwo. So ẹni tọ́rọ̀ kan ò ní fẹ́ fọ̀rọ̀ lẹ̀. Àwa náà kó iṣẹ́, mo gbà níbi iṣẹ́ ni, mo gba permission níbi iṣẹ́ ni pé mo fẹ́ dé ibi tọ́rọ̀ Tó lè fi ṣẹlẹ̀.
Lórí ọ̀rọ̀ ọmọ ìyá yín. Lórí ọ̀rọ̀ ọmọ ìyá yín, àbí?
Bẹ́ẹ̀ ni, wọ́n dẹ̀ fún mi ní permission pé ah, tábà ní ká má fọ permission gan, ọkàn ló tẹ̀lé síbi tẹ́sán iṣẹ́ tá a gbé fún tó ń ṣe, so máa lọ kó lọ rẹ̀ bí ọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Mr. Mumini tán pé Mr. Mumini Adégbọlá tán pé bàtà lọ ibo làwọn wà báyìí tí wọn?
Ah, aláyé ti padà sí Ìbàdàn. Àwọn ò ráyè.
Bàbá ọmọ ti padà sí Ìbàdàn.
Ah, bàbá ọmọ wò.
Sẹ́ẹ̀dẹ̀ ṣọ́ tàbí?
Kálọ́mọ rẹ̀ ní wà fílẹ̀ yóò padà Ìbàdàn. Ṣé kálọ́mọ ti wà bí kan nínú ewu? Ẹ wà débẹ̀, ẹ wà lọ gba iyì orí ẹ social media, ẹ wà fọmọ yín lẹ̀, ẹ wà padà sílé.
Ó yá, ẹ bá wa sọ fún àwọn aráalé nǹkan tó ń ṣẹlẹ̀ nílé ẹjọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Àwọn oníṣẹ̀ṣe gangan ló wà bí ọ̀dà.
Ẹ jọ̀ọ́, fẹ́ béèrè àwọn olóògbà lọ́ọ̀yà fún ta lọ́lọ́run, ẹ ṣàlàyé.
Ìgbà tí ọ̀rọ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ tó yẹ pé àwọn family kan tẹ́ pé àtẹ̀tí gbọ́ details nípa nǹkan tó ṣẹlẹ̀ tá àtẹ̀tí mọ̀, òun la fi gbọ́ pé wọ́n ti fi case lọ ní Ìlọrin o, wọ́n dẹ̀ ti gba lọ́ọ̀yà, wọ́n ti ṣe gbogbo everything.
Táwọn oníṣẹ̀ṣe ló gba lọ́ọ̀yà fún.
Ló later ń padà wá mọ̀ sí pé àwọn oníṣẹ̀ṣe ló gba Lọ́ọ̀yà.
lọ́ọ̀yà fún. Èyà.
So gbàdé pé òun náà dẹ̀ rí oníṣẹ̀ṣe lòun náà.
Èyà.
So ní nǹkan tí yàn lè ṣe sí sáà ní pé àwọn tó gba lọ́ọ̀yà ọ̀yà ẹ wò àwọn lọ́ọ̀yà yín, àfẹ́ nǹkan bá yín ṣe mọ́. Gbàdé pé ọmọ fúnra ẹ̀ gan oníṣẹ̀ṣe náà ni, ṣùgbọ́n nǹkan tá à ń bá jà sí náà ni pé kó yé bú àgbàlagbà Kó mọ̀ bú àgbàlagbà, kó dẹ̀ má báyàn lórúkọ jẹ́.
gbà mọ́.
Kó àwọn mùsùlùmí náà, àwa náà ṣe ń wà lábáyẹn náà.
Inú mi ti ẹ̀ dùn gidi gan ní ọwọ́ Àfa Òkúta Gidi.
Mùsùlùmí lèmi náà.
Wọ́n ní àwọn òní kó mọ́ sẹ̀sì ṣẹ̀ṣẹ̀ rẹ̀ o, ṣùgbọ́n ìbanilórúkọ jẹ́ tó ṣe sáwọn, Wọ́n ní kò múnú àwọn dùn.
lórúkọ jẹ́ mọ́. Àgbàlagbà mọ́.
Ìyá.
Ṣẹ́gẹ́.
Bẹ́ẹ̀ni.
Kò dáa kọ́ mẹ́kẹ́ náà mọ̀ bá àgbàlagbà, ó náà dẹ̀ ti mọ̀ pé òun bú àgbàlagbà, ó dẹ̀ ti tọrọ ìdáríjì. Ààrẹ bí Ọlọ́run pé kí Ọlọ́run ṣe ìdáríjì fún.
Àmì Ọlọ́run.
Torí pé téèyàn bá dáríjì yàn náà, Ọlọ́run náà kó tún dáríjì yàn. So àbẹ̀ náà bí kọ́lọ́run ṣe.
Because nínú ọ̀rọ̀ tí àfàwọ̀ Òkúta Gidi sọ lánàá, wọ́n ní àwọn ti dáríjì wọn, gbogbo aráàlú Ìlọrin sì ti dáríjì, àwọn mùsùlùmí ti dáríjì, ṣùgbọ́n ní ṣókí wípé kó tọrọ dáríjì gẹ́gẹ́ fúnra rẹ̀ lọ́wọ́ Ọlọ́run, tí mo dẹ̀ mọ̀ pé òun gan ti ń ṣe bẹ́ẹ̀ níbi tó wà ní àhámọ́, pé ó lóun ti tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, tí mo dẹ̀ gbà pé Ọlọ́run ni ọba, òun ló dá gbogbo wa, ọba Ẹ jọ̀ọ́.
ẹ̀. Ọba tó máa forí jẹ̀dá tó tún wá máa ń kẹ́ ẹ̀.
Ẹ ṣé gidi gan fún ìfarabalẹ̀ yín. Ẹ jọ̀ọ́, àwọn tó wà nílé, ẹ bá wa follow page, ẹ bá wa like, ẹ bá wa share.
Anyway, àwọn family Tani Olohun lè rí wọ̀nyẹn o. Bàbá ní ẹ̀gbọ́n dé lóhùn bàbá àti rí ìyá alẹ̀ tí rí àbúrò now. Káwá lọ sọ́dọ̀ wọn wèrè lọ́ọ̀yà, àwọn lọ́ọ̀yà tí wọn ò gbádùn tó ní láti lọ rí dókítọ̀, àwọn lọ́ọ̀yà tó yẹ pé life ọmọ ọlọ́mọ lọ́fíń ta kite. Ẹ jẹ́ ká wá lọ sí ọ̀dọ̀ wọn yẹn. Kí ló ń ṣe lọ́ọ̀yà tí lọ́ọ̀yà ń bára wọn jà? Wáyé tó yẹ pé wọn lè agree lórí ẹnìkan tó máa take position tí ò ní sí wàhálà. Ọmọlọ́mọ wà ní ghetto, òun nìkan ló ń jẹ́wà. Àwọn tó kù wọ́n ṣe kí ni? Wọ́n ń ba, wọ́n ń wò ó, wọ́n ń tì í, wọ́n ń ṣe everything. Àwọn ẹlòmíì lọ kóòtù láàárọ̀, wọ́n lọ lọ́sàn-án, wọ́n lọ lálẹ́. Why tí àwọn èèyàn fi support tó fi jẹ́ pé lọ́ọ̀yà tó yẹ kó wà ń bẹ̀ kán bá adájọ́ jà, àwọn lọ́ọ̀yà ti gbà bọ̀dì?
Wọ́n lọ kóòtù lẹ́ni, wọ́n dé kóòtù. Lọ́ọ̀yà kìíní ó ní òun lòún gbé fáìlì lẹ̀. Lọ́ọ̀yà kejì, lọ́ọ̀yà kìíní ó ń béèrè fún release ẹ̀, kó gba bail ẹ̀. Lọ́ọ̀yà kejì òun sọ pé kóòtù yẹn ò ní agbára lórí case yẹn, pé kó transfer ẹ̀. Ibi tí gbọ́nmi sómi ò tó nìyẹn, pé kó transfer lọ sí ibòmíì, kó gbé lọ sí ibòmíì. Lọ́ọ̀yà kìíní dẹ̀ sọ pé kó gba bail. Ẹ̀yin èèyàn mi, báwo la ṣe fẹ́ yanjú ẹ̀ sí báyìí? Báwo la ṣe fẹ́ ṣe sí nígbà tí àwọn lọ́ọ̀yà ti da tán ti da gború, àwọn tó yẹ kán tó sẹ́pọ̀ àwọn kankan lọ́dọ̀ gbogbo ẹ̀rú? Ẹ wòrán, ẹ máa gbọ́. Mo fẹ́ kẹ́ note nǹkan bẹ́ẹ̀ yẹn o.
No, what we consider is that whether you take it if you don't come on that So 30th is okay. So you are taking another 10 days. Don't have interest in that one. The Almighty God preserve us till that day. Àbí wọ́n tún mú jọ́ mi.
Huh? Yeah.
Problem. The Almighty God be with you.
Ṣé ń gbọ́ bẹ́ẹ̀ yẹn? Ṣé rí nǹkan tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn? Lọ́ọ̀yà tí ó wà lánàá, lọ́ọ̀yà tó ń da case rú yẹ́, lọ́ọ̀yà tó mú case tó ń dàrú, ó délé ní wọ́n ní wọ́n kí ló wí? Wọ́n ní pé kí wọ́n adjourn case yẹ́, kí adjourn case sí ọjọ́ míì. Ìkàlọ́wọ́ èèyàn. Lọ́ọ̀yà tó wá síbẹ̀ lánàá dẹ̀ ní kó tètè mú ọjọ́ tó súnmọ́, wọ́n wá fún wọn ní 10 days. Lọ́ọ̀yà ẹ̀dẹ̀ ọkọ̀ ẹ̀dẹ̀ balẹ̀, ó dẹ̀ gbà, ó dẹ̀ sọ pé Ọlọ́run á ṣe, Ọlọ́run á ṣọ́ wọn jùgbà náà lọ. Olórí ibú ni ẹ̀ hàn. Mo wish kí wọ́n ní òkè lọ́ọ̀yà, 10 days yẹn o, ìwọ àti ẹ̀ kẹjọ wà ní Kirikiri àbí tọ́lọ tì mọ́, kó wá wo bó ṣe rí ní ara, kó wá wo bó ṣe rí ní ara. Wọ́n ní 10 days, inú ẹ̀ dẹ̀ dùn, ọkàn ẹ̀ balẹ̀ láti gbà á. Ò ní nǹkan kan sọ sí, ò ní yàn jiyàn pé ah, 10 days yìí máa pẹ́, ọmọ yìí máa ti wà bí ọjọ́ tó pẹ́, wá ìtẹ́ ṣiṣẹ́ ní Monday or Tuesday. 10 days lọ́tún fi kún. Ọlọ́run ló mẹ́rin tó ṣe o, Ọlọ́run ló mẹ́rin tó ṣe, torí mi lè sọ pé ẹni báyìí ló ṣe, torí ẹni tó ṣe yẹn à mi ìrírú ẹ̀ rí o. 10 days extra lọ́gbére lórí pé kó ṣe nígbà tí èèyàn ní lọ́ọ̀yà méjì, tí lọ́ọ̀yà dé kóòtù tó ń bára wọn jà. Àwa Yorùbá, Ọlọ́run ló mọ bá ṣe rí o. Àwa Yorùbá a sick gidi gan. We need to go and see doctor. 10 days extra lọ fi kún ìtorí àwọn lọ́ọ̀yà ò gbádùn, family ò gbádùn, àwọn oníṣẹ̀ṣe náà, àwọn náà wọ́n ní láti lọ rí dókítà wọn. A lè sọ pé torí pọ́njọ́ oníṣẹ̀ṣe ká mẹ́lẹ̀ sọ̀rọ̀ sí wọn. Ẹgbà lọ́ọ̀yà kìíní ó ń ṣiṣẹ́ lọ, ẹgbà kejì, ẹ dẹ̀ rí pé wọ́n ti ń bára wọn jà, ẹ dẹ̀ sọ pé eléyìí senior ni o, eléyìí junior ni. Irú case báyìí ṣẹlẹ̀ nígbà tí wọ́n lọ ti àwọn Lady K tó kó wọn lábùjá pàtàkì mọ́ wọn Ìgbòho, tí a gbalẹ̀ lọ́ọ̀yà fún wọn Lady K. Along the line, obìnrin kọ́kọ́ dé ni ló bá mú case tí Pẹ̀lúmi tí ń ṣe láti bẹ̀rẹ̀ ló bá bẹ̀rẹ̀ sí ń dàrú. Báwo ló ṣe bẹ̀rẹ̀ sí ń dàrú? Ó ní pé ó ní wọn ò ní right láti lọ fọ́ ilé Ìgbòho yẹn ló ń bẹ ẹ sọ. Nígbà tí afẹ́nikọ́ fún àwọn èèyàn lẹ̀, ìwọ wá dé létà nígbà tí case ti dáàrin méjì, ó wá ní woman right lawyer ni wọ́, pé wọ́n máa file fún woman right lọ́dọ̀ wèrè. Ó file woman right lọ́dọ̀ wèrè, lọ́dọ̀ tí wọ́n gbádùn. Ó file woman rights lábá ní no, a ò fẹ́ kó fi Pẹ̀lú mi lẹ̀ kí Pẹ̀lú mi máa ṣe. Ló bá bẹ̀rẹ̀ sí lọ, ká tó sọ ká tó bọ̀, ó ti file. Wọ́n ṣe tẹ̀sí tún fi kún ọjọ́ ọmọ ọlọ́mọ nìyẹn o. Lady wèrè lọ́ọ̀yà yẹn, òun ló mú case wọn tó fi gùn. The same thing náà ni lọ́ọ̀yà Tani Ọlọ́run ìkejì ẹ̀ ń ṣe. Ó ń fa case ẹ̀ gùn. Mi ò dẹ̀ mọ reason tó fi ń ṣe bẹ́ẹ̀. Lánàá kò wá court. Ìwọ́n sì ti ní court yesterday. Òdélé ní ó wá níwọ̀ ló fẹ́ gbé file wọlé. Ẹni tó ti wà mẹ́tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ńkọ́? Ẹ̀yin oníṣẹ̀ṣe alágbádá pẹ̀lú kíní lọ́rùn tẹ́ ẹ̀ mọ̀ nǹkan tó pẹ̀lú yín, ẹ wá sọ pé ẹ máa yanjú ẹ̀ lábẹ́lẹ̀. Kí lẹ̀ yanjú lábẹ́lẹ̀? Àwọn lọ́ọ̀yà méjì ò béèrè pé kí ló ní Tani Ọlọ́run sí court kó náwó sẹ́ni tó fẹ́. Tẹ́ ẹ̀ bá lè sanwó ẹ̀, àwa á sanwó ẹ̀. Owó tó wà nílẹ̀ táwọn máa kó fún òun yẹn, adáwó wá gbé lọ́wọ́ fi sanwó lọ́ọ̀yà ẹ̀. But lọ́ọ̀yà kejì yẹn, ó ti gbà bọ̀dì. Òun àtàwọn oníṣẹ̀ṣe, wọ́n ti wà lórí group kan náà, because àwọn some of àwọn oníṣẹ̀ṣe, wọ́n ti pàdé pọ̀ pẹ̀lú àwọn ọ̀mọ̀lé yẹn. Wọ́n ti pàdé pọ̀ pẹ̀lú àwọn ìmọ̀lé yẹn. And then George ìmọ̀lé, lọ́ọ̀yà kejì, mi ìfẹ́ dárúkọ ẹ̀, lọ́ọ̀yà kejì pẹ̀lú àwọn oníṣẹ̀ṣe àti a part of the family. Wèrè tó wá lánàá tó lóun bàbá, tó lóun ni bàbá ẹ̀, ṣé bàbá ò yàtọ̀ sí ẹ̀gbọ́n? Ṣèbẹ́ni tí ẹ̀ bá bí ni ẹ̀ máa ń pè máa dàbí irú wèrè wo náà lè náà, àwọn agbólé wèrè wo náà lè tiwa náà. Ẹ wá ń ké fún ọmọ yín. Ìyá tó máa wá ké fún ọmọ, tó máa dúró fún ọmọ tán, kò ní kúrò ní court tó máa fi parí case yẹn. Àríyá mọ́ lánàá, wèrè kọ́wọ́ náà, bàbá kò yọjú mọ́. Tani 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 má ní iṣẹ́ o? Tani tani Ọlọ́run iṣẹ́ náà? Tó jẹ́ bá gbọ́ interview tí wèrè tó bẹ̀rẹ̀ case yìí sọ, ó ní àwa ti fi case sílẹ̀ o, ó wá àsọwọ́ Ọlọ́run. That means pé ó pòwe fún wa lánàá ni pé ọ̀wọ́n ti jáwọ́ níbẹ̀ ò jẹ́ lọ́wọ́ kìíní yẹn, pé ọ̀wọ́n ti jáwọ́ ńbẹ̀ o, ó wá kù sí ọwọ́ Ọlọ́run. Tó sọ lánàá nìyẹn pé ọ̀wọ́n ti jáwọ́ ńbẹ̀ o, ó wá kù sí ọwọ́ Ọlọ́run. That means pé àwa ti fi case yìí lẹ̀ o, àwa ti tì sọ́wọ́ àwọn wèrè. So ní ìsìn, wọ́n á bẹ̀ sí ń gbá wọn sọ́tún, wọ́n ń gbá wọn sósì. Ìgbà tó ní kọ́ lọ mú orí ìyá Ṣàlíwá, tọ́ka gbó káńtìlẹ̀ about a month, about 3 weeks ago, wọ́n ká gbó yẹn lẹ́tọ̀ọ́ náà ti gba bail ẹ̀. Tí bọ́ ìbá kú sí ní ìgbà tí Mohbad lẹ rí tẹ̀ ń kọ́ra ẹ̀yẹn pa, ẹ̀yẹn pa o. À ń wò yín. Ṣe ní justice Nàìjíríà oríwó ṣe rí ni? À ń wò yín. Erémìdé Alámìdé, à ń wò yín o. Tó tẹ̀ wá dùn mí jù ń bẹ̀ ni pé family náà tún wá join wọn. Family náà tún wá join wọn. Ó máa ṣe o. Can you put rice on the fire? Ó máa ṣe o. Ah. Family tó yẹ kó dúró tán pé láti fọmọ mi sílẹ̀ o, ọ̀hún náà wá join wọn, wọ́n wá bẹ̀ sí í ṣe réde réde. Ṣẹ́rí ọ̀rọ̀ tó wà lóyè kì í ṣèjà. Àwa mọ ibi tẹ́ ń lọ, àdẹ̀mọ́ ibi tẹ́ ti ń bọ̀, àdẹ̀mọ́ àrà tẹ́ ń dá, àmàrà tẹ́ ń dá. Ọlọ́run á gbà lọ́wọ́ gbogbo yín. Ṣe bẹ́ẹ̀ ẹ rò pé ẹ̀yin Ọlọ́run ni? Ọlọ́run jù yín lọ. Ẹni tó dúró bí Ọlọ́run níwájú ẹ̀, tó ń dí gbogbo ọ̀nà, tó ń da gbogbo ẹ̀rú, Ọlọ́run wò yín là. À ń sọ fún yín, ìlú yẹn, ìlú Nàìjíríà yẹn, kò sí òfin, kò sí anything tó jọ Tó jọmọ́ justice ń bẹ̀, irọ́ ni kùràì, irọ́ ni kùràì. Nígbà tí àwọn onímọ̀lé dá wàhálà lẹ̀, tó yẹ kí family kó dìde kó ètè dá wàhálà yẹn, kó pin, kó make sure pé kò lọ jìnnà, family náà wàá bẹ̀rẹ̀ títí wọn, wọ́n á fi kún wèrè, wọ́n fi kún wèrè, wèrè wá ń jọ lórí wèrè, everything wá ń lọ scatter scatter, skoto skoto. Ah, ó mà ṣe o. Gbogbo ẹ̀ wá ń dàbí pé ẹ̀yin nìkan lẹ wà ń bẹ̀, kò sẹ́lòmíì mọ́. Kò bá dáa kẹ́ fi ọmọ ọlọ́mọ lẹ̀ kó máa lọ o. Kò bá dáa kẹ́ filẹ̀, torí kò sí ìtòtọ́ Ọlọ́run ní gbogbo yín. Ó ń béèrè lọ́wọ́ yín pé ta ni Ọlọ́run? Bọ̀tọ́ Ọlọ́run ju gbogbo wa lọ. Ẹ lọ kóòtù lénìí, ẹ wá ń ṣe wéré wéré. Ẹ já máa gbọ́ lọ. Inú kóòtù ni mò ń ṣòfin yín o.
Ẹ káàbọ̀ sórí ìkànnì BBC Yorùbá níbi gbogbo tẹ̀ tí ń wò wá jákèjádò àgbáńlá. Ilé ẹjọ́ májísírèètì la wà níbi tí ìgbẹ́jọ́ Tani Olohun ti ń lọ.
Ṣe pé ṣe
Lánàá, agbẹjọ́rò Tani Olohun Adémọ́lá Bàbá wọn ò sí nílé ẹjọ́ torí ohun tó fà á tí wọn ò fi lè tẹ̀síwájú pẹ̀lú gbígba béèlì tí wọ́n fẹ́ ṣe ní ilé ẹjọ́ lánàá. Lónìí, àti Fágbọ́rọ̀ Adémọ́lá Bàbá àti olóògbé wọ́n jọ wà nílé ẹjọ́. Ṣùgbọ́n àwọn méjèèjì náà wọ́n gbọ́ra wọn yé lẹ́lẹ́kejì.
Olóbi is going out, let us. Sir. Sir. Ẹgbà bí ẹgbà bí sir.
Ẹ káàsán, agbẹjọ́rò.
Ẹ ṣeun ká.
A rí wípé ẹ̀ ń bínú àwọn ọkè.
Tí ó bínú ọ̀nà àtìṣà.
Ẹ kí ló ṣẹlẹ̀ gangan?
Tí ẹ bá fi ń follow trend case wa yìí láti, most especially tó ṣẹlẹ̀ ń jẹta, tó ṣẹlẹ̀ ní àná, àwọn tó ń repeat ààrẹ lónìí. Ẹ̀gbọ́n,
Ẹ̀gbọ́n, ẹ̀yin ẹ̀ challenge mi lánàá. Pé kàn record.
Gẹ́gẹ́ bí ẹ ṣe ń bá wa sọ̀rọ̀ lọ́wọ́.
Mo nígbàgbọ́ pé ẹ ti ń follow trend case láti tó ṣẹlẹ̀ ní jẹrin ló ṣẹlẹ̀ lánàá náà ló tún repeat ààrẹ lónìí. And basically tó ṣẹlẹ̀ ni pé àìgbọ́ra-ẹni-yé láti ọwọ́ èmi àti Barrister Adémọ́lá Banks,
Tẹ́jọ́ jẹ́ agbẹjọ́rò fún Tani Olohun.
àtijọ́ agbẹjọ́rò fún Abdulaziz Adémọ́lá.
Kí ni ó fa àìgbọ́ra ẹni yé gangan? Torí ẹ sọ wípé ẹ̀yin méjèèjì ti jọ sọ̀rọ̀ kẹ́ tó wọ ilé ẹjọ́.
Àtijọ́ sọ̀rọ̀, àjọ sọ̀rọ̀, àjọ sọ̀rọ̀ lánàá, àjọ sọ̀rọ̀ níjẹta pétọ̀ ká fi ohùn sí ọ̀nà kan, ká gbọ́ra wa yé.
Ẹ kí wá ló tún fà á tí ọ̀rọ̀ yín tó ń takora wọn nílé ẹjọ́?
Ó dẹ̀ pé níbi tó ti wà pé àtijọ́ sọ yẹn. Àná àrètí ẹ̀ ní court, àrí ní court. Ó dà pé ó ní òun ní iṣẹ́ mi ní Federal High Court nílọrin ní òjò kó wá lánàá.
Ẹ ò ní tó wá wà ní ẹjọ́ ńkọ́?
Èní tó tún wá wá, àti tó jọ sọ̀rọ̀ láàárọ̀ yìí
One, èmi ní bail application tó fi jáde tó dẹ̀ wà paramount. Òun ní bail application, ah sorry, òun ní application preliminary objection tó fi ń takò pé kóòtù yóò ní agbára láti jókòó ní orí case tó wà nílẹ̀. Ìyẹn àdẹ̀mọ̀ pé òun kò lè kó kàn báyìí nísìnyí. Tó kàn nísìnyí pé ká máa bá ṣe gba oníbàárà wa jáde. Síwájú jọ sọ̀rọ̀ lẹ́kùnrẹ́rẹ́ kí tó lè pé ní àwọn ọ̀nà kóòtù. Ìyàlẹ́nu ló jẹ́ fún mi nígbà tá a wọnú kóòtù. Senior ni mo jẹ́. Òun náà ṣe ìwúlẹ̀ sọ fún mi ní my learned senior, that is pé senior òun. Ọba mọ̀ pé mi ní senior. Èmi náà ni màá announce appearance. Mo announce appearance pé tọ̀. Mo dárúkọ ara mi pé ẹni tó sì wà pẹ̀lú mi náà ni Adémọ́lá Banks tó wà pẹ̀lú mi. Pé a ní application méjì níwájú ilé ẹjọ́ gẹ́gẹ́ bá a ṣe sọ fún ilé ẹjọ́ lánàá. Ìkíní oníkagbà oníbàárà wa jáde kúrò nínú àhámọ́ tó wà. Ìkejì òní tó ń file tó ń fi takò ilé ẹjọ́ pé ilé ẹjọ́ ò ní gbọ́ case. So mo ní wọ́n sọ fún ilé ẹjọ́ pé tọ̀, àwọn méjì náà àti ọdún gbà pé tọ̀, a fẹ́ withdraw nǹkan tó ń file gẹ́gẹ́ bí arrangement àti agreement mi àti ẹ̀ àti àwọn tó gbéṣẹ́ fún wa. Ọ̀yàlẹ́nu ló jẹ́ tó depart from the normal practice. Ó lè sọ fún ilé ẹjọ́ pé òun wà bí òun lè òun tó ń wà bí tó ń file òun withdraw ẹ̀. Àwọn lọ́ọ̀yà tó wà nínú kóòtù náà sì ń pè sí àkíyèsí pé gbogbo ohun tí mo bá sọ gẹ́gẹ́ bí mo ṣe jẹ́ senior fún ó ti kóòtù tó náà ti wà kóòtù ti ta. Adájọ́ náà tó ó sọ the same thing pé mo ní agbára àti sọ̀rọ̀ nìyá tí ò bá sí èdè àìyedè láàrin èmi àti ẹ̀. Ó dé àkókò àti pẹ̀lú àwọn kò sí èdè àìyedè láàrin èmi àti ẹ̀. Kí wá ló ń takò ṣé ká withdraw ká lè mú tó bá ṣe wá ń sọ bí mo sì bí abẹ́rẹ́ kódà tó ní ṣe wá láti àti ń fi àti fi mọ̀ ṣọ̀kan ni kódà pé ní àti rẹ́dí bó ṣe wà bí adájọ́ ṣe bínú dídì ká lọ mú dé bàtà bá gbọ́ra wáyé ká padà wá.
Kí wàá ní tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́
Ṣé ń gbọ́? Adájọ́ tí ò ní nǹkan ṣe tẹ́tẹ́lẹ̀ tí lọ́yẹ̀ Tani Olohun tún takò ara wọn. Adájọ́ dẹ̀ sọ wọn pé wọ́n serious. Ẹ jẹ́ a máa gbọ́ lọ.
Adájọ́ wọn sún ìgbẹ́jọ́ sí ọjọ́.
Wọ́n ní ká approach registrar àwọn date ní wọ́n kọ̀ lóṣù wa. So I try to mú Monday, but court sọ pé ní kò convenient, kò sí ọjọ́ wà fún wa nísìnyí òní 30th ní oṣù yìí, that is 10 days away.
10 days away.
Bẹ́ẹ̀ sà gbogbo.
Tó gbígba béèlì tàbí onídùúró fún Tani Olohun, ó tún máa dúró báyìí títí di ọjọ́ 10 mìíràn.
No, 30, ọgbọ̀njọ́ 20, 30th, 10 days away, 10 days away.
Ẹ ṣe púpọ̀.
Ẹ dákun.
Orúkọ yín àti
Ẹ orúkọ tèmi ní Mustapha Olúfọlá Olóbì. Èmi sì ń bẹ àwọn èèyàn wa, ẹ dákun, mo sì ń sọ láti bẹ̀rẹ̀ náà ni pé ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan. Bàtà bẹ̀rẹ̀ case yìí, èmi ni mo bẹ̀rẹ̀ case yìí náà, mo ṣe announce appearance àti manager court. Ìfẹ́ kí èèyàn jẹ́ nǹkan tó máa jẹ́ tí a máa gbà ní gbọ́n mi sí omi òtó. Kó tó dijọ́ tá a tún mú yìí nísìnyí, lágbára Ọlọ́run, àwọn tó gbéṣẹ́ fún wa, màá tún pè wọ́n, màá bẹ̀ wọ́n pé tó bá wa rọ ẹnìkejì mi ká rí progress mi. Ọ̀gbẹ́ni tó wà nínú àhámọ́ yìí, àwọn tí wọ́n ní case gangan àti rí i pé ní àwọn gan àti gbàyọ̀ǹda wọn pé àánú rẹ̀ ti ṣe àwọn afẹ́ kó jáde ní àgbẹ̀ láti wọlé. Kí ló wá kó tó làwọn làátún wa máa dá wàhálà lẹ̀ tó yìí pé yóò sì tún wà nínú custody ìjọba? Ẹ̀bẹ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ.
Tó lọ́rọ̀ kan, ìdí tí Tani Olohun fi wà ní àhámọ́ ìjọba ni wípé ẹ̀yin agbẹjọ́rò rẹ̀ méjèèjì, àárín yóò gún régé, àwọn
Bó ṣe rí nìyẹn. Bẹ́ẹ̀ kì í ṣe àwọn mùsùlùmí, kì í ṣe àwọn anybody o.
Ẹ gbọ́ra yín.
Kì í ṣe àwọn oníṣẹ̀ṣe bàbá wa, kì í ṣe àwọn bàbá wa mùsùlùmí o. Ẹ ṣe wọn.
Àmọ́ sà, before kẹ́ tó lọ, tó bá jáde pé Ọlọ́run bá ní ẹ rí àtúnṣe láti gbọ́ra yín yé ní next sheet láyé nísìnyí, ṣe é rò pé níta ẹni tí gbogbo àwọn oníṣẹ̀ṣe tí wàá ti mọ̀lẹ́bí Abdulrasheed Tani Olohun, ẹni tí wọ́n fẹ́ pé kọ́ máa wọ́n kò ní àhámọ́, Ṣe rò pé yóò jẹ́ ṣiṣẹ́ sà?
Alágbára Ọlọ́run, because tó lè má jẹ́ kó ṣe ṣiṣẹ́ náà ni àwọn tí wọ́n àwọn olùpẹ̀jọ́ sì ti fi wọ́n ti fi ojú hàn pé dídúró ní inú àhámọ́ Abdulazeez Adégbọlá Tani Olohun, pé àwọn gan àwọn ò faramọ́ mọ́, àwọn fẹ́ kó jáde so that kí peace ò fi lè reign. So lágbára Ọlọ́run, next time bá pàdé, lágbára Ọlọ́run, gbogbo tí ó bá ṣe, tí ó bá jẹ́ pé ní Adémọ́lá bá fẹ́ pé léun lòun fẹ́ continue ni, mi ò ní nǹkan kan láti gain àbí láti lose nínú case. Mo ready àti withdraw fún un. A sọ fún àwọn tó gbéṣẹ́ fún wa, màá withdraw fún un. Tó wá ṣe fẹ́ ṣe, òun máa ṣe lọ. Èmi mọ̀ pé tó tọ́ tó yẹ òun náà ni ìgbésẹ̀ tí mo gbélé ní, tí kóòtù sì kọ̀ọ̀kan pé ní kó jẹ́ kí n sọ̀rọ̀, kí n gba inú àwọn méjèèjì sọ̀rọ̀, tóun sì takò pé rárá, pé òun lòun fà ìkó lòun máa sọ̀rọ̀ fúnra wọn, tí ó sì bá ìyà practice and procedure kóòtù wọn. Èyí tó jẹ́ nǹkan àbàlójẹ́ náà là fún mi.
Ẹ ṣe kí lẹ́ẹ̀kẹsẹ̀ bá dákọ ní.
Orúkọ ni Muftau Olúfọlá Olóbi.
Tí ẹ jẹ́ ọ̀kan nínú
Mo jẹ́ ọ̀kan nínú agbẹjọ́rò fún Abdulazeez Adégbọlá aka Tani Olohun.
Ẹ ṣe gan.
Ṣé ń gbọ́ ibi tán lọ́ọ̀yà ti ń bára wọn jà nínú court náà? Ẹ máa gbọ́ àwọn oníṣẹ̀ṣe, ibi tí tèmi àti wọn ti bẹ̀rẹ̀ jà ní eléyìí o. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ o.
Ṣé tó clear ṣe síbi tán fi sí wa o? Ẹ wá dúró ẹ.
Tó mú láti tún takú sí tó wà ń sìn wọn ni pé àìgbọ́ra wọn yé tí àwọn lọ́yà méjèèjì fi gbọ́ra wọn yé yẹn ló sì tún dá wàhálà lẹ̀ lọ́wọ́ tí a wà yìí.
Ẹ káàbọ̀ padà sórí ìkànnì BBC Yorùbá. Àwọn ògbóǹtarìgì oníṣẹ̀ṣe tí wọ́n ti ń bá ẹjọ́ yìí bọ̀ láti bẹ̀rẹ̀, wọ́n ti wà, àwọn ni wọ́n wà ní ojú ìran yìí. Wọ́n sì fẹ́ bá wa sọ̀rọ̀ lórí bí ọ̀rọ̀ náà ti jẹ́ ní ilé ẹjọ́ lónìí àti ìgbésẹ̀ tó ń pinnu láti gbé. Ẹ káàsán, a rí pé ẹ̀yin ni oníṣẹ̀ṣe tí ẹ gba agbẹjọ́rò. Ní báyìí, ọ̀rọ̀ tí wàá fẹ́ pín sí ọ̀nà méjèèjì. Àwọn agbẹjọ́rò Olóbì, wọ́n sọ wípé Tani Olohun gangan ló rán àwọn níṣẹ́. A sì rí wípé agbẹjọ́rò Adémọ́lá Bank náírà ìbọn ní ẹ̀yìn oníṣẹ̀ṣe ni ó gbéṣẹ́ lé àwọn náà lọ́wọ́. Ìbéèrè mi ni wípé ṣé ẹ̀yin oníṣẹ̀ṣe gan tẹ́ fi ń takora yín ni? Kí ni ìdí tí ìmọ̀ agbẹjọ́rò Tani Olohun àti tiyín tí ò fi ṣọ̀kan, níwọ̀n ìgbà tó jẹ́ wípé ohun kan náà ni gbogbo yín ń jà?
Ẹ ṣeun gbogbo etí tó ń gbọ́ mi. Ìbéèrè tẹ́ béèrè, ìbéèrè tó làmìlàaka ni, tó ṣe gbòógì nípa ìrìn àjò tó wà nílẹ̀ yìí. Àwọn méjèèjì, agbẹjọ́rò méjèèjì, oníṣẹ̀ṣe ló gba àwọn méjèèjì. Ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, oníṣẹ̀ṣe ló gba Barrister Olóbì. Ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ní ọjọ́ àkọ́kọ́ tí wọ́n gbé Ta lọ́lọ́hun dé Ìlọrin, oníṣẹ̀ṣe ló gbà á. Ṣùgbọ́n fún ìdí kan tàbí èkejì, a ní kí a gba agbẹjọ́rò kúnra wọn, kó má jẹ́ wípé ẹnìkan ni torí irú nǹkan báyìí náà ni, kó má jẹ́ wípé ẹnìkan máa wò pé iṣẹ́ yìí máa pọ̀ jù fóun. Nígbà náà la bá barrister Gba agbẹjọ́rò kún yín, ó lóun ò lè ṣiṣẹ́ pẹ̀lú ẹnikẹ́ni.
Ṣé ń gbọ́, bọ̀dá mi òpònú?
A sì rí wípé ẹjọ́ tó wà nílẹ̀ yìí kọjá ẹjọ́ tí a máa gbé òṣùká ẹ̀rú ẹnìkan. Ìdí náà nìyẹn ló fà á tá a fi lọ wá agbẹjọ́rò míì, tá a fi wá Barrister Báńsì kan. Nígbà tí òun ti sọ pé òun ò lè bẹ́nikẹ́ni ṣiṣẹ́, táwa dẹ̀ mọ̀ wípé iṣẹ́ yìí ṣẹni tẹ́nìkan lè dáyà dé. Látìgbà yẹn ni a ti sọ fún lọ́ọ̀yà Olóbì pé kí ó jáwọ́. Báńkì ló ń bá iṣẹ́ lọ títí di àsìkò tí ọ̀rọ̀ ẹ̀bẹ̀ wáyé, tí àtàwọn ìgbésẹ̀ míì pé a ti gbọ́ àgbọ́yé n tó fa ìjà yìí àbí tó fa aáwọ̀, kò sí tó dalẹ̀ máa.
Ṣé ń gbọ́ nǹkan tí ọ̀gbẹ́ni Súlè yìí ń sọ? Lọ́ọ̀yà tó ti ń bá iṣẹ́ bọ̀ láti bẹ̀rẹ̀, ọ̀wọ́n ní kó já ìwọ́. Lọ́ọ̀yà dẹ́ lòun òun ò jáwọ́, ó ti òun ti ń báṣẹ́ lọ ń tiẹ̀, ẹgbàá lọ́ọ̀yà míì. Ah, ṣé kìí ṣe pé oògùn backfire báyìí? Ó dà pé oògùn tẹ́ ń lò ó ń bounce back. Ẹgbàá lọ́ọ̀yà kìíní, ó ń báṣẹ́ lọ.
Ẹ wá gba lọ́ọ̀yà kejì, ẹ̀yin oníṣẹ̀ṣe. Ó wá báṣẹ́ débì kan, ẹ wá gba lọ́ọ̀yà kejì, ẹ wá ní kọ́ méjì ṣiṣẹ́ papọ̀. Ah, Ifá tẹ̀dá yẹn ìgẹ́ta sí bí ni o. Ó dà pé Ifá yẹn, something is wrong with it. Ah, lọ́ọ̀yà ń bá iṣẹ́ lọ, gbogbo wa rí iṣẹ́ tí lọ́ọ̀yà ń bá la rí pé wọ́n ń tì wọ́n, wọ́n ń tì wọ́n. Ẹ wá gba lọ́ọ̀yà méjì, ìkejì wá ń ṣe on and off, ìyí tó ń fojú bọ́lẹ̀, tó ń lọ bá ọmọ ọlọ́mọ ní prison, tó ń ṣe everything, ẹ wá fẹ́ pàṣẹ ẹgbẹ́ kan. Mi ẹ jẹ́ ń dákẹ́, ẹ jẹ́ máa gbọ́ lọ, tó gbàgbọ́ ẹ̀yin gangan ẹ ti gbà bọ̀dì.
Ló mọ́ra wa lọ́wọ́, èdè àìyedè ló fà á. Àyè àtúnṣe sì wà lọ́jọ́ iwájú sí i pé tọ̀ nígbà tí a ti gbé ìgbésẹ̀ tó yẹ ká gbé nípa àwọn tó pe ẹjọ́, wọ́n sì ti juwọ́ sílẹ̀. A ò mọ bí Barrister Olóbì ṣe di ẹni tó jẹ́ wípé ó ń pààrà correction center láti lọ máa bá Talọ́lọ́run láti di lílọ ọbẹ̀ yìí lémọ́lémọ́. Talọ́lọ́run ní interest nínú ẹ̀, gbogbo tó bá aṣọ àwọn ò mọ́, torí pé àlè máa aṣọ káàkiri.
Ṣe rí pé ìtẹ̀ kí wọ́n ti ń pè kíní yẹn, hatred ti wà ń bẹ̀. Ṣe rí ọ̀rá bíi èmi ò, mo ti sọ láti bẹ̀rẹ̀, mi ò trust wọn. Ó dà kí wọ́n ti ní ọwọ́ ń bẹ̀. So ẹni tí kò ní ọwọ́ ń bẹ̀, tó yẹ pé ó wà plain, òun ni lọ́ọ̀yà alákọ̀ọ́kọ́ kí wọ́n tó lọ gbé Báǹsì wá. Báǹsì ló dé, ló ń da ọgbọ́n ọ̀rọ̀ rú, nítorí lọ́ọ̀yà méjì sí 10 days ni wọ́n fi kún ọjọ́ bọ́ yẹn, and 10 days ò dẹ̀ mí pé tó bá di 10 days time, wọ́n máa sílẹ̀, torí wọ́n ṣẹ̀ tún máa sọ nǹkan tó máa fi gba bail ẹ̀, wọ́n máa sọ bákan bákan ni. Wáyé tá à ń jẹra wa lẹ́sẹ̀, ẹ̀yin oníṣẹ̀ṣe? Wáyé tẹ̀yin oníṣẹ̀ṣe tún jẹra yín lẹ́sẹ̀? Ẹ ti ń jẹ́ kí ẹ̀ǹtíra àwọn mùsùlùmí ẹ máa mú yín, torí wọ́n sọ pé àwọn ti jáwọ́, pé ọwọ́ wọn, ọwọ́ Ọlọ́run ló kù sí. Jẹ́ máa gbọ́ lọ.
Ṣùgbọ́n àwa fara mọ́ wípé kó padà wá látàrí ìgbà tó jẹ́ wípé gẹ́gẹ́ bí mo ti sọ nínú àwọn ìwádìí mi, nínú àwọn ìfọ̀rọ̀wérọ̀ mi tẹ́lẹ̀, pé ọjà lọ̀rọ̀ yìí jẹ́. Oríṣiríṣi ọ̀nà ló wọ ọjà, oríṣiríṣi ọ̀nà tẹ̀lé máa jáde.
Orí yín burú ni sà. Ọjà ní pé ọmọlọ́mọ wà lẹ́wọ̀n, ọjà ní fún yín. Ẹ gbádùn o. Ṣé babaláwo lẹ́yìn nàbí kí lẹ jẹ́? Ẹ gbádùn, ẹ sick. Mo dẹ̀ wí iṣẹ́ pé kọ́nu yín ni wọ́n tì mọ́ bẹ́ẹ̀ yẹn, kọ́kọ́ ògbó yín kọ́ ní kẹ́ lọ lo 5, kẹ́ lọ lo 10 days yẹn, kẹ́ wá jọ wá jọ ní ọjọ́ 10 wa ẹ̀kẹ́ wa bó ṣe máa rí lára yín. Ẹ̀yin yàn ráhùn ráhùn wọ̀nyí, tí mo kí ni mo tẹ̀ tí mo bá kálọ̀dọ̀ ọ̀rọ̀ kéésì wọn fún.
Oríṣiríṣi ọ̀nà tẹ̀lé máa jáde kó nínú ọjà. Sọ pé tó bá ti jẹ́ wípé ká gba òmìnira èèyàn wa yìí náà ni, kò sí ọ̀nà, ẹ jẹ́ kí ó máa padà bọ̀ ká ṣiṣẹ́ fún ìtẹ̀síwájú. A dẹ̀ ń sọ wípé ẹ jẹ́ kí àwọn agbẹjọ́rò méjèèjì yìí kí wọ́n jọ máa ṣiṣẹ́ papọ̀, kọ́jọ foríkorí. Ṣùgbọ́n àwa rí nírìí wípé Barrister Olóbì ń dúró nídúró wípé torí pé òun jẹ́ àgbà agbẹjọ́rò fún Barrister Banks, pé òun lòun máa ṣáájú ẹjọ́ yìí. Èmi rò wípé ibi tí ọ̀rọ̀ yìí ti ń takora wọn nìyẹn. Kò dẹ̀ sí ní tó burú nínú tí Barrister Banks sọ wípé èmi ni mo ti ń ṣe ẹjọ́ yìí fún àsìkò tó pẹ́, mo fẹ́ jáwọ́ pé kẹ́ ẹ lè bá a tẹ̀síwájú. Ẹ jẹ́ kí n fẹnu ara mi sọ wípé mi ò ṣe mọ́, kì í ṣe wípé ẹ̀yin máa.
Níbi tọ́rọ̀ Níbi tọ́rọ̀ dúró yìí, ẹ̀yin gẹ́gẹ́ bí oníṣẹ̀ṣe, ẹ̀yin kí ni ohun tẹ̀ ń jà fún lọ́wọ́wọ́? Ǹjẹ́ ó wù yín kí ìwé gbígba béèlì Tani Ọlọ́run tí Olóògbé fi léde sílé ẹjọ́ kó tẹ̀síwájú, àbí kí ẹ tún máa fà á wípé ilé ẹjọ́ ò ní agbára àti àṣẹ tí Barrister Adémọ́lá
Kò sẹ́ni tó ṣetán àti bá ilé ẹjọ́ fa agbára. Ẹgbọ́n àgbọ́yé mi yé.
Òkè, kí ni ìdúró yín lọ́wọ́lọ́wọ́ báyìí?
Barrister Banks kan náà fúnra rẹ̀ ti gbàgbọ́ wípé ó jáde ni. Ọ̀nà tó ń fẹ́ gbé gbà pé ó máa jáde ni. Ọ̀nà tí Barrister Olóbì náà fẹ́ gbé gbà, ó máa jáde náà ni. Ṣùgbọ́n àwa wá wò pé nǹkan máa yá ju nǹkan lọ. A ti gbà bẹ́ẹ̀, òun náà ti gbà bẹ́ẹ̀.
Èyí èwo lẹ́yìn rò pé ó máa yá jù kan lọ?
Àwa gbàgbọ́ pé nǹkan máa yá ju kan lọ.
Nínú
Pé káwọn méjèèjì jọ ṣiṣẹ́ papọ̀ fún nǹkan máa yìí tó bá ti yá, làwọn méjèèjì ṣe tán àti dalẹ̀ tẹ̀lé. Anyone, any first option, kó jáde jáde. Tó bá jáde nísinsìnyí, ìdùnnú wa ni. Kó jáde nísinsìnyí bá ṣe sọ̀rọ̀, ìdùnnú wa ni. Ṣùgbọ́n àmọ́ wípé ìlànà òfin tó fi wọ̀bẹ̀ náà ní ìlànà òfin náà ló lè yọ kó. Ṣe ló fi jẹ́ wípé a sọ wípé bẹ́ẹ̀ bá ṣe máa ṣe tó máa jáde, mandate tá fún àwọn méjèèjì ni pé bó ṣe máa jáde.
Ní báyìí, ẹni tó gbéṣẹ́ fún ni lọ̀gá ẹni.
Níwọ̀n ìgbà tí ẹ gbà pé ẹ̀yin lẹ gbéṣẹ́ fún Olóbì àti Adémọ́lá Bank, tí àwọn méjèèjì ò sì gbọ́ra wọn yé nílé ẹjọ́, kí ni ìgbésẹ̀ tẹ́yin fẹ́ gbé gangan gẹ́gẹ́ bí ẹni tó níṣẹ́?
Gbogbo aṣọ náà kọ́ là ń sá lóòrùn. Ìyẹn kì í ṣe ọ̀rọ̀ gbígbà, gbogbo aṣọ kọ́ là ń sá lóòrùn. Ọ̀sẹ̀ mọ̀ ń jẹ́ kí gbogbo ayé mọ̀ pé àti Barrister Lóbì àti Banks, ìṣẹ̀ṣe ló pa àwọn méjèèjì.
Orúkọ yín àti kòyìn lẹ́ẹ̀kan.
Orúkọ tèmi ni Fálétí Ajíbóríṣà, mo jẹ́ aṣojú ìṣẹ̀ṣe lágbàáyé, mo sì jẹ́.
Ah, ẹ jẹ́ ojú ẹ̀ṣẹ̀ ṣe ní gbogbo àgbáyé. Ẹ ó dọ̀nà ẹ̀jọ̀. Hello bàbá, ẹ kọ́ lẹ́ ọ, ẹ sọ gbà ẹ mú wa lórí program ní pàápàá. No problem, ẹ ṣe fẹ́ nǹkan kan ni. Ẹ mo wà live, máa send ní link. Alright. So mo ń bọ̀, ẹjọ́ ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó ti ju bẹ́ẹ̀ ṣe ń wo yẹn lọ, torí mi ò mọ. Ok, ẹ jẹ́ ká máa bá kíni wa lọ.
Mo sì jẹ́ aṣojú ìṣẹ̀ṣe assembly.
Ó ní òun ní aṣojú gbogbo oníṣẹ̀ṣe àgbáyé. Ó yẹ kó sack ẹni o, torí simple decision ò lè make ẹ. Ó yẹ kó yọ ẹ́ kó ń bẹ̀ ni. Ẹ má bínú pé mo call disturb wa. Ó yẹ kó yọ ẹ́ kó lórí aṣojú, nítorí pé ẹnì kíní, nǹkan tó ń fà ó ti fẹ́ bá délẹ̀. Ẹnì kejì tẹ́ lọ gbé wá, ó fẹ́ da case rú ni. Ẹ̀ẹ́dẹ̀gbá lọ, ẹ̀ẹ́dẹ̀gbá bẹ́ẹ̀ kó máa bá lọ.
Wọn káàkiri àgbáńlá ayé.
Ẹ ṣe àdúgbò.
Ẹnì kejì ó fẹ́ da case yẹn rú ni. Èmi dẹ̀ believe pé ó ń bá ìjọba mùjẹ̀mùjẹ̀ Nàìjà ṣiṣẹ́ ni, ó ń bá wọn lò pọ̀ ni, because kò sí bẹ́ẹ̀ ṣe máa gbé case lọ sí court tí lọ́ọ̀yà ti máa file pé kó gba bail, kí lọ́ọ̀yà wèrè kejì wá jáde pé ẹ court yóò lágbára láti dárú case báyìí. Ṣé inú òní bí court yẹn kọ́ máa fi ẹ̀mí ọmọ ọlọ́mọ tó wà lẹ́wọ̀n, ọmọ tó ti tì mọ́lé more than 3 months, fáìṣe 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 kankan, nílùú tí kò sí justice, tí kò sí law, tí kò sí nǹkan kan, jákè rédèrèdè rọ̀hùnrọ̀hùn lọ rí? Èmi ò mọ bá ṣe fẹ́ yanjú ẹ o. Èmi ò mọ̀ tí máa mọ ní mo mọ wá ṣe fẹ́ yanjú ẹ̀rọ ni mo pa, because Tani Olohun ti wà ń bẹ́ẹ̀ for too long, too long. Kí ló ṣe? Ó pààyàn ni. Mínísítà yín tó tẹ̀ pààyàn ń gba ìbò, wọ́n ti fún ní position, wọ́n tún gbé, wọ́n gbówó lé lọ́wọ́ yẹ̀kọ́ náà. Mínísítà yín nìyẹn o. Not talk less pé eléyìí tí ó pààyàn, tí ò ṣe kankan, kò ṣe anybody, ó kàn sọ̀rọ̀ ni, ọ̀rọ̀ lásán ló sọ, olódì wàhálà mọ́ lọ́wọ́. Káyìn májì kọ́tẹ̀ lọ kán kírun wọn yẹn lọ kọ́ wọn lọ barú àwa báyìí tí wàá ti bá wa nìyẹn. Oṣù kan kọ́tẹ̀ ní òkè o, ká tó ṣe case ẹ o, ká tó ṣe case ọ̀gbẹ́ni àkọ́kọ́ ògbó fídíò tó fi bú wa ná. Oṣù 3 mo sì ń wo fídíò nulẹ̀ ń bẹ̀. Oṣù 3 a sì máa wo fídíò lọ. Àwa ní à ó tí ìwò tán ni àti ìwò tán à ó yọ tó bá tó gbogbo fídíò ẹ tán látó máa tó ṣe ẹ lẹ̀, látó máa gbé case ẹ lọ sí kóòtù. Bó ṣe rí nìyẹn náà. Ọmọlọ́mọ ò ṣẹ̀yìn, ọ̀rọ̀ ló sọ. Ẹni ẹ wèrè tó tì mọ́lé olólùn bàbá àwọn ń bọ òrìṣà ilé bàbá àwọn sòó, nítorí kí mo sọ pé òun bọ òrìṣà ló wá ṣe tì mí mọ́lé fún ọjọ́ tó pọ̀ tó yẹn. À ó ga o, ṣòro àwọn ọmọlé yìí, ọlọ́wọ́ gbà á lọ́wọ́ wọn, nítorí pé ló ń bọ òrìṣà. Sòó tó bá dẹ̀ ń bọ òrìṣà ńkọ́? Àwọn èèyàn kan ló ń bọ òrìṣà ni olùfẹ́ borúkọ bàbá ẹ̀ jẹ́ nílẹ̀ Yorùbá. Òrìṣà ló ń bọ̀. Àmọ́ kí Fúlàní ni ẹ́, we know you are Fúlàní. Ibi tó ti wá, òun ṣe ara wa, òun ṣe ara wa. So tọmọdé ló ń bọ òrìṣà, kí ni wá ní big deal inú yẹn?
For long, for all these days, boy yìí wà ní tìmọ́lé. Gbogbo yín ẹ̀rí kankan, ẹ̀rí help kankan fún. Ìmí inú yín ó ń fi pa time. Ìmí inú yín ẹ̀ tẹ́ ẹ̀ pé wò kẹtẹ nígbà ọ̀gbẹ́ni tó wà nínú ìtìmọ́lé o, ẹ jẹ́ ká wo bó ṣe ń lọ o, báwo la ṣe lè rí family ẹ? Anyway, wèrè náà family ẹ náà, torí yẹn ò ní family. Torí tí ẹ bá bọ́ta lẹ́wọ̀n, tó bá bọ́ta níbi tó wà, tó bá rò pé òun sì ní family, rọ́ ló pa o. Kò ní family o. Àwọn tó wà, gbogbo àwọn tó wà ń bẹ̀, látòrí ìyá tó pèrè ẹ̀ níyà àti bàbá àtẹ̀gbọ́n, pé ìyá tẹ̀ wá ń ké, bàbá ò wá ké, bàbá ti kú, àbúrò wá àti bàbá ṣẹ́ni pé gbádùn. Kọ́lọ́ máa ṣọ́ wa pẹ̀lú wọn ni o. Kọ́lọ́ máa ṣọ́ wa pẹ̀lú wọn ni, because àwọn ará bíi àmọ́ bíi tí wọ́n ti wá, àdẹ̀mọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú wọn. Who are they? Tọkàn rule country wa bó ṣe wù wọ́n, bó ṣe ń dàlúrú ló ń dàrú, bó ṣe ń ṣeré ló ń dàrú, bó ṣe ń ṣọ̀hún ló ń dàrú. Ẹ wá mú Tani Olohun, ẹ tì mọ́lé for that long. Ẹ fi ṣírò ara yín wò náà. Tápẹ́ ẹ̀gbọ́n yín nàbà búrò yín ní nǹkan, ṣé bó ṣe máa ń bẹ̀ nìyẹn? Àwọn ọmọ Yorùbá dẹ̀ dákẹ́, àwòrán. Àwọn ọmọ Yorùbá dákẹ́, adákẹ́, àárín nǹkan kan ṣe sí. Àwọn tó fẹ́ fi sọ̀rọ̀ fẹ́ fi pa ṣáyó ni. A ò follow ẹ̀, ká follow law, nǹkan tí law ń fàyè bọ̀bọ̀ yẹn ṣe, bá ṣe fi takite. Gbogbo ẹ̀yin pátápátá, gbòyìn alágbára tẹ́tí lògùn rí, nítorí pé ó lògùn lọ́sẹ̀ fìyà jẹ o. Wọ́n ní kò ní Kùránì, tápọ́ ní Kùránì ní sí ni wọ́n ní fìyà jẹ wọ́n, nítorí pé ó ń ṣoògùn. Wèrè tó tì mọ́lé ní kùbẹ̀kùbẹ̀kù yẹn, ó ló sọ̀rọ̀ sí bàbá wọn, nítorí ẹ̀ ló ń ṣe lọ́ọ́ ṣe mú wá sí kóòtù ní Nigerian court. Nigerian court ní Nàìjíríà, èèyàn sọ̀rọ̀ séèyàn, ó dẹ̀ wà ní tìmọ́lé fún more than 4 months nítorí pé ó búyàn. Ẹ èèyàn lágbára ayé, èèyàn búyàn, ó wà ní court fún more than 4 months. Ẹ̀dẹ̀ dákẹ́, gbogbo ẹ̀dẹ̀ dákẹ́ síbẹ̀. Àbè lọ gọ́ọ̀mẹ̀ntì pé irú justice wo nìyẹn? Èèyàn sọ̀rọ̀ síyàn, ó wà ní court, ó wà nínú ìtìmọ́lé, wọ́n lè tìmọ́ kakó fún more than 4 months. Àkódà náà. Ẹ jẹ́ ká fi ṣírò ara wa, ẹ jẹ́ ká fi ṣírò ara wa náà. Bó jẹ́ wọn ló wà ń bẹ̀, kí ló máa ṣe? Bó jẹ́ èmi náà ni mo wà ń bẹ̀, ṣé bó ṣe máa rí ní eléyìí? Táàbà ní family tó gbádùn, tí ò ní olówó, tí family ò lówó yẹ omi nìkan kọ́ fìyà jẹ báyìí náà. Wọ́n fìyà jẹ bọ̀bọ́ yẹn ni, wọ́n fìyà jẹ ni. Bọ̀bọ́ tó dẹ̀ fìyà jẹ yẹn àná, Ọlọ́run ni nǹkan táwọn náà máa ṣe fún òun náà, wọ́n máa fojú wa rí, because a máa send orúkọ ẹ̀ lọ sí gbogbo home office pé terrorist ni, ó kidnap èèyàn láti Ìbàdàn lọ sí Ìlọrin without his consent. Ẹ má jẹ́ ṣe ìbò sọ ẹjọ́ ẹ. Irú ilé ayé wo nílé? Ẹ wá dé kóòtù tán, ẹ̀yin wèrè lọ́ọ̀yà wa ń bára yín jà. Lọ́ọ̀yà ti gbà bọ̀dì náà. Tí lọ́ọ̀yà bá ti gbà bọ̀dì kan tó máa ń ṣẹlẹ̀ lélẹ́yìí, ìtorí nǹkan tó mú lọ́ọ̀yà bam tí kò fi wá kóòtù lánàá yẹn, ó ti gbà bọ̀dì. Ẹ̀yin oníṣẹ̀ṣe, torí yín bá pé ní tẹ́ bá mọ̀ nǹkan tẹ́ ń ṣe, kò wá kóòtù lánàá. Kí ló tí ò ṣe wá kóòtù lánàá? Ṣe bóun lẹ́fẹ̀ẹ́ kó wá ṣẹjọ́? Why is he not in court? Ẹ ò dẹ̀ dìde pé ókè, ẹ bọ́lá ṣe ń lọ sí yìí o, àfẹ́ wàhálà, ẹ bá a mú Tani Olohun wá sí court. Tó Tani Olohun nìkan ló lè sọ tó fẹ́ kó wá ṣẹjọ́ fún òun, ló lè sọ pé òkè, lọ́ọ̀yà tí mo fẹ́ nì. Ẹ produce ẹ court no more. Ẹ mọ̀mọ́ ẹ fi pamọ́, ẹ jẹ́ wá kóòtù mọ́, ẹ jẹ́ wá kóòtù mọ́. Wọ́n purọ́ lánàá, wọ́n l'accident ṣẹlẹ̀, wọ́n pààyàn bíi márùn-ún kú. Pépà gbé, àwọn oníròyìn olódo kan gbé lánàá, ẹ accident tó ṣẹlẹ̀ ńgbà tó ń gbé Tani Olohun. Tani Olohun ò sínú mọ́tò ńgbà tó l'accident. Tani Olohun ò sí nínú mọ́tò, sọ ẹ má purọ́. It wasn't there. Mọ́tò mi ló l'accident, mọ́tò mi ló l'accident. Tani Olohun ò dẹ̀ sínú mọ́tò rárá, kò tẹ̀ sínú mọ́tò, kò sí lára ní mọ́tò yẹn. Ó ti wà nínú court kí mọ́tò tó l'accident. Ẹ̀ nítorí ẹ̀ inú jọ́ọ̀jì ò dùn, Judge wà fún so níjọ́ ni judge bẹ̀rẹ̀ sí káànú èèyàn. Ẹ gbádùn, ẹ sick, ẹ dẹ̀ sick débi pé yẹ kẹ́ rí doctor. Níjọ́ ni court bẹ̀rẹ̀ sí ni judge bẹ̀rẹ̀ sí káànú ẹlẹ́wọ̀n ẹ ìtorí ẹ ó wà pàpẹ́, ó wà discourage, inú ẹ ò dùn. Ìtorí ẹ wọ́n máa, ìtorí ẹ ṣe kí ni wọ́n máa produce, wọ́n máa proceed lọ́la. Anyway, tó máa dẹ̀ máa lọ lọ́la ńkọ́? Ẹni tó wà ní the case tó yẹ kó wá tí ò wá, ẹ béèrè ẹ̀, ó wá dé nìtàn ẹ tí wọn náà ti jọ agree pé kán nǹkan báyìí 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 lọ́ máa ṣe nínú kóòtù. Ó wá ní ìwọ fẹ́ withdraw case títí ẹ lẹ́nìí títí wọ́n bá withdraw case títí ẹ, kẹ́lòmí wá continue, but kí senior ẹ ní o, ìwọ kọ́ ni senior ẹ, kí senior ẹ tó sọ̀rọ̀. So nígbà tí ìgbà yẹn senior dẹ̀ sọ pé òun wọ́ra múlẹ̀ o, ló bá díjà kóòtù. Ta ló lọ́hùn, ta ló ṣe náà? Ẹni tó ṣe yìí, wrong person ló ṣe o, wrong person ló ṣe. Ta ló lọ́hùn? Wrong person gbáà ló ṣe, torí wèrè tó ṣe yẹn, ó dà pé ó ní iye ọjọ́ tó fẹ́ fi dè é mọ́lẹ̀, tó dẹ̀ ti sọ pé ọjọ́ yẹn ò bá pé òun ò ní ṣe é lẹ̀. Ọlọ́run níjà ṣe àwọn èèyàn, Ọlọ́run níjà ṣe àwọn ìka o. Ẹ jẹ́ kí fìkà náà wọ̀nyí, ó rí báàkùbáàkù bíi búrẹ́dì tó bọ́ sómi. Ọlọ́run ní jẹ́ ká ṣe ìka o, torí ìka gidi ni ìka.
Ẹranko tó lọ ti ta adálọ́mọlé lélẹ́yìí o.
Òun nìyí o, ẹ̀rí.
Ẹranko tó lọ tì wọ́n lélẹ́yìí, òun ló bẹ̀rẹ̀ wèrè.
Òun ni o.
Ṣé ẹ rojú ẹ̀? Ṣé ẹ rojú bàbá tó bẹ̀rẹ̀ wèrè? Ẹni tó bẹ̀rẹ̀ wèrè gangan lélẹ́yìí.
Ẹ̀rí.
Òun ni adarí àwọn Fúlàní.
Òun ládarí wèrè, òun ló bẹ̀rẹ̀ wèrè. Tí ó bá jẹ́ pé òun ló bẹ̀rẹ̀ wèrè ní case yóò bá ti níyànjú. Òun ló bẹ̀rẹ̀. Ó sọ̀rọ̀ níbì kan lánàá, jẹ́ wọ́rọ̀ yẹn, ìbẹ̀rẹ̀ ara ti ń fò mí, jẹ́ kí n wá ọ̀rọ̀ yẹn lọ lánàá. Ó ní mo ti jáwọ́ ń sìn yín o. Ó ní but ọwọ́ Ọlọ́run ló wà. Ìwọ jáwọ́, ó wá wà lọ́wọ́ Ọlọ́run. Ó ní mo ti jáwọ́ ń sìn yín o. Ó ní but ọwọ́ Ọlọ́run ló wà ń sìn. Jìgbìjìgbìjìgbìjìgbì ìbẹ̀rẹ̀ láti fún mi lánàá pé ah, bọ̀bọ́ yẹn lọ́ọ́ máa jẹ àṣẹyàn, bọ̀bọ́ yìí ti ṣe, ó ti ṣìyàn ṣe jẹun wà lánàá. Ó sọ lánàá, ó ní mo ti jáwọ́ ń sìn. Ó ní but ọwọ́ Ọlọ́run ló wà, ọwọ́ Ọlọ́run ló wà. Ah, nígbà mo gbọ́ statement ẹ lánàá, mò ń wò pé ah, ìwọ ti jáwọ́ o. Nígbà tí ìwọ jáwọ́ tán, ó wá filẹ̀ fọlọ́run. Ọwọ́ Ọlọ́run ló wà. Ah, jẹ́ kí n wá bẹ̀rẹ̀ la.
Wọ́n wà nílẹ̀ Yorùbá yìí, wọn ò mọ̀ sọ̀rọ̀ wọn.
Ọwọ́ Ọlọ́run ló wà. Ah, ọwọ́ Ọlọ́run ló wà. Wọ́n pé ah, bọ̀bọ́ yìí ó ti mọ, ó mọ politics yẹn play pa, pé tó ń bá sọ pé ọwọ́ Ọlọ́run ló wà yẹn, that means pé ó ti kúrò lọ́wọ́ òun nìyẹn. Ọwọ́ Ọlọ́run tó wá wà yẹn, wọ́n lè máa tì sọ́tún, kọ́ máa tì sósì, wọ́n lè má rojú tu case ẹ mọ́, torí ó lóun ti jáwọ́ pé ọwọ́ Ọlọ́run ló wà. Ààbò ló wà. Mo dá ẹ ti gbé wálẹ̀ ni. Ẹ má worry, èmi ti download ẹ̀ lánàá. Jẹ́ kí èmi náà wá nǹkan tí mo download ẹ̀ sí. Ó ní ọwọ́ Ọlọ́run ló wà. Ọwọ́ Ọlọ́run kẹ̀ ẹ̀bẹ̀ dá o. Ó ní ọwọ́ Ọlọ́run ló wà, òun ti jáwọ́ ń bẹ̀ o. Ibi tí wèrè bá ẹ̀gbọ́n yẹn ti ń sọ̀rọ̀ lélẹ̀. Òun ti jáwọ́ ń bẹ̀, ọwọ́ Ọlọ́run ló wà, pé kò sí lọ́wọ́ òun mọ́, pé òun lè ti fa gbé lọ́lọ́run lọ́wọ́, wọ́n ti fa lọ́lọ́run lọ́wọ́. That means pé ti fa gbé léwọ̀n jọ́ọ̀jì lọ́wọ́. Oh God, ó ti fa gbé lé jọ́ọ̀jì lọ́wọ́, jọ́ọ̀jì ló máa ṣe bó ṣe wù wọ́n. Òun Òun ti fà lé jọ́ọ̀jì lọ́wọ́. Ṣé èdè yín mú mi ní ẹ̀yà àfáwọn yìí? Torí mo ń download ẹ̀ lánàá kẹ́ bó mo download ẹ̀ sí. Lọ́wọ́ Ọlọ́run ló wà, ọwọ́ Ọlọ́run ló wà báwo òkè òun nílé yìí. Ẹ máa gbọ́, ìdí yín ò lè mú mi. Ẹ máa gbọ́, bàbú yẹn rèé.
Ojú tí ń gbé wá tẹ́lẹ̀ ní pé gbogbo àwọn títa lọ́lọ́run sí àwọn bínú lọ. Ṣùgbọ́n lásìkò yìí, kò gbé ojú èyí wọn wá mọ́, ó ti gbé ojú tọlọ́run gangan wá.
Ṣé ń gbọ́?
Ọlọ́run ní bínú. Torí pé ìjọ tí màmá rẹ̀ ti jáde, ẹ̀fọ́rí jọ wọn àwọn gẹ́gẹ́ bí mùsùlùmí. Dájẹ́ ń jẹ́ ìran kan náà, gbogbo wa náà láti gbà pé a nílò láti yọ̀ǹda rẹ̀ láti foríjì àdẹ̀ tí iṣẹ́ tọ̀. Ṣùgbọ́n bí ṣe tó rí ti dojú kejì, èdè bí àwa pé ọ̀dọ̀ Ọlọ́run ni ọ̀rọ̀ náà kù sí.
Ṣé ń gbọ́?
Sí lọ́dọ̀ èèyàn mọ́.
Ṣé ń gbọ́ ẹranko?
Wọ́n máa bẹ̀ báyìí, òun náà sì máa tọrọ àforíjì níbi tó bá wà. Ọlọ́run yóò sì fílẹ̀ o.
Ṣé ń gbọ́?
Ẹ dákun, ẹ bá wa dárúkọ yín fún ara yín àti.
Orúkọ tèmi ni Àlífà bàbá wa ní ilé òkúta gidi.
Bàbá gbájú wèrè. Ṣé ń gbọ́? Ó náwó Ọlọ́run ló wà, òun ti jáwọ́ ń bẹ̀, ìtókù òun ti fi sí ọwọ́ Ọlọ́run. Ọwọ́ Ọlọ́run. Ṣé Ọlọ́run wá jí ní àárọ̀ yìí, ó wá ní kọ́ ọlọ́yà máa bára wọn jà? Àbí ṣé iṣẹ́ tọ́lọ́run ṣe nìyẹn? Ẹ bá ń dá sọ̀rọ̀ yìí. Ṣé iṣẹ́ tọ́lọ́run ṣe nìyẹn? Torí nígbà tá a bẹ̀ títí títí tí tó lóun ò gbẹ́bẹ̀ ní ìsìn, ó náwó Ọlọ́run ló wà. Ẹ́ abẹ títí títí tó lóun ò gbọ́. Nígbà tọ́rọ̀ wá rí báyìí, wá ní ẹ ọwọ́ Ọlọ́run ló wà, òun ti jáwọ́. Ẹ́ ṣé ẹ rí báyìí ṣe rí? Ẹ̀ńtà ni Ọlọ́run bá ṣẹ̀ kó dáríjì o. Àwa bá bẹ̀bẹ̀ o, a bá bẹ̀bẹ̀ jọ, ẹ dáríjì o. Ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ sì kí o, ẹ ní láti lọ rí dókítà yín, torí ẹ̀yin gangan lẹ̀ ń dá wàhálà lẹ́sìn. Àwọn ọ̀mọ̀lé ti yọwọ́ kúọ̀ nínú ọ̀rọ̀ ẹ̀, ó wá kú ẹ̀yin oníṣẹ̀ṣe. Kẹ́yìn oníṣẹ̀ṣe jókòó, àwọn wèrè méjì tẹ gbà lọ́ọ̀yà mi ní pé kejì yẹn ń wèrè náà. Báǹsì yẹn kò, ó ti gbà bọ̀dì, because lọ́ọ̀yà alákọ̀ọ́kọ́ yẹn ó ń ṣiṣẹ́ dáadáa, ó dẹ̀ ń rí, ó lọ ń rí ọmọ tó yẹ kó rí. Níjọ́ títa lọ́lọ́ bá jáde, a máa bí léèrè, lọ́ọ̀yà mélòó ló wá bá ẹ nínú court? Èèyàn mélòó ló wá yọjú sí ẹ? Á bí ẹ̀kú lè pa gbogbo wa, ẹ̀ẹ́dẹ̀ lè ti gbogbo wa mọ́lé. Bá ṣe nìkan ṣe sọ lórí program lánàá, ẹ lè fi wá gbàrà wọ̀ tán, torí ẹ lè ṣe ń jèmi. Bí má ṣe ṣe Muslim, mo lè ṣe Christian. Bí má lè ṣe Christian tán, mo tún lè ṣaláwo, kò kàn ẹ́, torí mẹ́ta lọ́kàn lọ́lọ́ ń wí. Gbogbo nǹkan tá a lè sọ ẹ̀kọ́ ìmí sí mà Christian tó dé ṣe bí nǹkan kan náà bàbá wa ń sìn. Ẹ̀yin ẹranko jàtijàti wọ̀nyí, ẹ wá nítorí pé ó ṣẹ̀ṣẹ̀ ó ń ṣẹ̀ṣẹ̀ ṣe yẹn ló ń bí yín inú, ẹ bínú kú o, inú yẹn máa bí yín kú ni. Sẹ́rí àwọn ọmọ àwa Yorùbá, ó yẹ ká jí o. This is the time tó yẹ kí gbogbo wa ká support ara wa, but àwọn ọmọ Yorùbá a ní problem. Yorùbá fúnra ẹ̀ ní problem. Can you imagine? Yorùbá àti Yorùbá ń jà sórí ẹjọ́ Ta ni Ọlọ́run yìí tó jẹ́ junior ń bọ̀ gá ẹ̀jà, yìí tó jẹ́ senior fẹ́ kọ́ yọlẹ̀, yìí tó jẹ́ junior ń gbé lọ wá. Ṣé Nàìjíríà ní lọ́wọ́ ló ń ṣiṣẹ́ Nàìjíríà? Tó o bá lówó lọ́wọ́, law ò ṣiṣẹ́ Nàìjíríà now. You no get money, law no go work. Àṣebí kárí tẹnìkan dé tó ní bàbá wa, president wa, certificate obìnrin ló ń lò. In a normal place ní ìlú tó gbádùn, first thing tó máa ṣe ni pé àkọ́kọ́ step aside, wọ́n á ṣe proper investigation. But no, ẹ jẹ́ ká fìyẹn lẹ̀ díjọ́ mi, ọ̀rọ̀ jọ́ mi nìyẹn. Torí ẹni tó ń wá bíi bàbá wa, bíi Tinubu, bó ṣe jẹ́ obìnrin, òun fún rẹ̀ tó wẹ́ tó jẹ́ obìnrin kan, ṣọ́kùnrin lòun. Wèrè wá, wèrè wádìí wèrè.
Kí ni ìyàtọ̀ Àtíkù àti Tinubu? Kí ni ìyàtọ̀ wọn méjì? Báwọn méjì ò gbádùn ni? Ìbáwọn tájọ ń bọ nìyẹn tá à ń sìn, tó ń báyé Nàìjíríà jẹ́, tó náà lè báyé Yorùbá jẹ́. Àwọn méjì ṣèbí nǹkan kan lọ́jọ́ ń ṣe tẹ́tẹ́lẹ̀. Àwọn dagboru olòṣì wọn yẹn. Tá a pé ìlú tí lọ́ọ̀ wà ní, ṣé irú Tani Olohun yá sì wà ní tìmọ́lé dọ̀la? Even though bí case ẹ bá sì wà up, wọ́n á ní kó máa ti ilé wá sí kóòtù ni. Bàbí kan sọ fẹ́ fìyà jẹ wèrè kan, aláàgọ́ onínúgbẹ̀ngbẹ̀ kan, terrorist wèrè tó kọ́ máa send orúkọ sí gbogbo embassy pé ó kidnap èèyàn. A máa kọ́ ni ẹ̀ máa show evidence, kì í ṣe pé ó purọ́ mọ́ ẹ. A máa send ẹ lọ pé o kidnap èèyàn, ó dẹ̀ kidnap ẹ ní, ó wá lọ filẹ̀, ó wá sọ̀rọ̀ Ọlọ́run. Ìwọ́jọ́ pa jó kú sẹ́wọ̀n, wàá mọ̀ pé khaki no be leather. Ìwọ́jọ́ kú sẹ́wọ̀n náà. Kóòtù gbọ̀ngàn náà, kóòtù mọ̀ pé tọ́wọ́n bá ti gbé Tani Olohun dé kóòtù, tó bá yọjú, ó máa lọ́wọ́ pé lọ́ọ̀yà yìí ni mo fẹ́ kó ṣiṣẹ́ fún un, òun ò mọ̀ ń pa elékélé lọ́jọ́ kò sílé. Because of that, wọn jò yọjú sí kóòtù, wọn jò yọjú náà. Ṣó yọjú ni? Ṣẹjọ́ yọjú? Anyway, kí n tó mú ètò yìí wá sílẹ̀, àwọn ọmọ Yorùbá tàwa ní UK, a máa ṣe party o, Thanksgiving party fún gbogbo ọmọ Yorùbá pátápátá. Ẹ watch out, àwọn ọmọ Yorùbá, fún gbogbo ọmọ Yorùbá pátápátá. Ẹ lọ bá kọ date yẹn sílẹ̀, 2nd of December. Àwọn send kìíní síta, ẹni bá fẹ́ wá a register, ẹni tó bá dé register, tó bá wá, àdóde gbogbo yín bẹ̀. Àwa ọmọ Yorùbá pátápátá, o believe ní Yorùbá nation o, o believe ní Yorùbá nation o, gbogbo pátápátá la máa wà ń bẹ̀, la máa ṣe fàájì ní 2nd of December, la fi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run dẹ̀mí wá sí, Ọlọ́run á dẹ̀ dẹ̀mí wá sí jù yẹn lọ. Torí wèrè lọ́ọ̀yà la báǹtì ẹgbẹ́ nǹkan tó sọ nínú court, oníṣègbè ọjọ́ 10 nìkan ló ń dẹ̀mí wá sí jù yẹn lọ. Can you imagine? Can you imagine that? 10 days, not next week o, not next week at all. On the 30th jẹ́ ọjọ́ títí 30th yẹn kú sí. Ah, ìkànnì èèyàn yìí o, ìkànnì yìí o, ìkànnì ẹ̀yin lọ́yà yìí, ìkànnì. 10 days to this time, which is next week Monday. Èní ní 20. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. That's 30th is Monday. Ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ kìíní, bí ọ̀sẹ̀ 2 ni. 10 days. Kí ló fi kú tó kókó ọ̀sẹ̀ 2? Ìkànnì ẹ̀yin lọ́yà wọ̀nyí o, ìkànnì yín o, ẹ̀yin oníṣẹ̀ṣe, ìkànnì ẹ̀yin náà o, ìkànnì yín o, ìkànnì gbogbo yín o, torí ọmọ ọlọ́mọ. Ó mà ṣe o. Irú Nàìjíríà, irú ìlú wo ni Nàìjíríà yẹn náà? Ta ló fi ṣe wá ná? Ta ló fi ṣe wá? Ẹ́ ta ni Ọlọ́run ẹ wá mú ẹ̀dẹ̀ mọ́lẹ̀ lórí ọ̀rọ̀ tí ò tọ́rọ̀? Wèrè oníkù gbẹ̀ndugbẹ̀ndu yẹn tó máa ń mú tíyàwó ẹ̀ bá ṣe mọ̀ lè máa lọ tíyàwó ẹ̀ mọ́lẹ̀. Anyway, má jà gbàgbé Yorùbá nation, àwọn ìjáwọ́ ọ̀hún tó dẹ̀ ń fà wá sẹ́yìn, Ọlọ́run adájọ́ fún yín o. Ẹ̀yin tẹ́ ń dàrú, Ọlọ́run adájọ́ fún yín o. Adúpẹ́ pọ́n ti fi bàbá wa Ìgbòho sílẹ̀, ó ti wà pẹ̀lú àwọn family ẹ̀. Adẹ́ lè continue nǹkan tá à ń ṣe lọ. Ẹ̀yin tẹ́ wá dàgbòrú, Ọlọ́run á dá fún yín o. But èmi ní believe pé à á jí padà, à á continue pẹ̀lú nǹkan tá à ń ṣe. Ọlọ́run dẹ̀ fi gbogbo wa sílẹ̀. Ẹ jọ̀ọ́, gbogbo ẹni tẹ́ bá lórí program, ẹ bá wa share. Ẹni bá fẹ́ pé ó lè pè wọlé in 2 minutes time, torí èmi náà látàrọ̀ mo ti jáde tí mo ń tẹ̀lé Tani Olohun, tí mo ń gbọ́ case ẹ̀ tí ara ń kan mí. Ẹni bá fi ní ohun tó fẹ́ filẹ̀, ó lè pè wọlé in 2 minutes time. But àtàbà nílé, jẹ́ ká jọ share program ilé mẹ́wàá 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 mẹ́wàá.
Ẹ jọ̀ọ́, ẹ lè follow mi náà lórí YouTube page mi, Gbedu Magazine TV, lórí YouTube mi. YouTube yẹn tẹ́ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ mọ̀ ṣe ló ń lọ go slow, go slow. Ẹ ṣàánú àwa náà, ẹ jẹ́ ká rérò èrò tó bá rérò lẹ́ni tó bá dọ̀lẹ̀ èrò àtúnṣá lọ. Wáyé tẹ́ ṣe ń control life títí wa? Ẹ̀yin Facebook àti YouTube, kí ló tẹ̀ ń control life wa? Ẹ má worry, àtijọ́ wà lẹ́nu ẹ̀ ti pé àti tátọ́ síbẹ̀. Àwọn òní bẹ́ẹ̀bù òótọ́ ọ̀rọ̀ la máa sọ. Ẹni bá dẹ̀ ní ká máa sọ òótọ́ ọ̀rọ̀, òun ni kó máa wá sí channel wa, kó máa gbọ́ nǹkan tá à ń sọ, but òótọ́ ọ̀rọ̀ yà ní yé sọ. Ẹ̀yin lọ́ọ̀yà tẹ́ dàgbòrú, ẹ̀yin lẹ́ dàgbòrú o, kò sẹ́ni tó da case ẹrú, ẹ̀yin lẹ́ dàgbòrú, especially lọ́ọ̀yà báǹsì yẹn. O ò sí kóòtù lánàá, òde kóòtù lẹ́nu tí dá wà lálẹ́ ẹ. Kó jẹ́ wọ́n ló wà, kó jẹ́ family àbábúrò ẹ̀ ló wà nínú ẹ̀wọ̀n, ṣé inú ẹ̀ máa dùn? Ẹ̀yin oníṣẹ̀ṣe náà, ẹ wá ní ẹ ìgbàlẹ̀ sí wọn náà ra ajé àbábọ́lá ṣe pè náà, ẹ wá sọ̀rọ̀ bí ọ̀dẹ̀. Ọmọlọ́mọ wà lẹ́rọ̀, ẹ̀ ń sọ̀rọ̀ bí ọ̀dẹ̀. Ẹ yẹ kẹ́ mọ nǹkan tẹ́ ẹ yẹ kẹ́ mọ bẹ́ ṣe máa sọ̀rọ̀ o. Kẹ́ tó sọ̀rọ̀ o, ó yẹ kẹ́ wá bẹ́ ṣe máa sọ̀rọ̀. Ẹ lọ. Ẹ sà, ẹ kúṣẹ́ o.
Yes, sir. Bóńdé yìí, sir.
Àdúgbò ẹ̀dọ̀ lọ́wọ́ sà.
Yà, kódà mo ṣe ń sọ̀kalẹ̀ ní Ògbómọ̀ṣọ́ lọ́wọ́lọ́wọ́ ní báyìí. Mo ṣe ń
Ah, mo wà lórí ètò, mo wà lórí program, ṣe fẹ́ dá sí ni.
Ok, ẹ jẹ́ ń dá sí, ẹ jẹ́ ń dá sí.
Ok, ẹ̀yin lẹ lọ sí kóòtù lẹ́nìí, tẹ́ mọ tẹ́rí bó ṣe lọ. Kí lẹ́yìn rí sọ sí nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nìí?
Ah, nǹkan tó ṣẹlẹ̀ náà ju pé nípa nǹkan tó ṣẹlẹ̀ lónìí lọ. Àwọn agbẹjọ́rò tó jẹ́ agbẹjọ́rò fún Tani Olohun, wọ́n ṣe àwọn ló ṣe àwọn gbọ́ ló dẹ̀, because ọ̀rọ̀ náà ti níyanjú tán ipòpò. Gbogbo nǹkan tó kàn kù ni pé kó gba bail ẹ̀, ṣùgbọ́n látara pé mo jọ́ lọ, èmi ò jọ́ lọ, kò sí nǹkan tó fẹ́ tẹríba fún kan nínú wọn ló fa ìdí tí ẹjọ́ náà tó fi ẹjọ́ sún ẹjọ́ náà síwájú, because adájọ́ tó fẹ́ dẹ́jọ́ náà ni pé òun èé dájọ́ lọ́jọ́ Jímọ̀, ṣùgbọ́n òun fún ọ ní oore ọ̀fẹ́ nítorí nǹkan condition àná yẹn wípé kí wọ́n wá lónìí, ṣùgbọ́n gbàtọ́ tó wá lónìí bákan náà ni wo gbọ́ra wọn yé, so ló jẹ́ kí ẹjọ́ náà kó forí sẹ́pọ́n báyẹn lónìí. Ṣùgbọ́n tí a sì nígbà wọ́n ti mú ọjọ́ mi, wọ́n dẹ̀ ti mú on 30 of this month.
Ìgbà tó mú ọjọ́ mi tó jẹ́ on the 30 of this month, ọjọ́ 10 mà nìyẹn, brother mi, ọjọ́ 10.
Bẹ́ẹ̀ni.
Ṣé ó fair?
Wọ́n ní kó lọ bá registrar. Registrar ní pé time tó àwọn náà ilẹ̀, because magistrate yẹn, ẹjọ́ ẹ̀ẹ̀mẹ́ta náà sit lọ́sẹ̀. Good evening, sir. Ẹ̀ẹ̀mẹ́ta náà sit lọ́sẹ̀, so Monday, Tuesday and Thursday náà sit. So nǹkan tó fà á nìyẹn. So time ìgbà tí wọ́n fún wọn yẹn, so ó dà pé wọ́n mú on 30 and maybe 27, ọjọ́ on 27 yẹn, ó tó ní ẹjọ́ mi ní high court, so ló fa ìdí tí wọ́n fi conclude sí on 30.
Ṣé ẹ̀yin ò fi pé báǹsì yẹn ó wá dẹjọ́ rú ni, kò wá tó ẹjọ́ kankan?
Problem tó wà bẹ́ẹ̀ náà nìyẹn. Problem tó wà bẹ́ẹ̀ nípa àwọn agbẹjọ́rò ẹ̀ nìyẹn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí mi ò tí lè mọ̀ sọ sórí afẹ́fẹ́, mo ṣe kó lọ́dọ̀ ta lọ́lọ́ náà ní prison kí tó máa kí tó dógbò sọ nísìn ní remand níbi tá a ti lọ wò àdẹ ó níbi tá a ti kó sí ojú ọ̀rọ̀ sí, so mi ò lè máa sọ lórí
Ok, ẹ má sọ ẹ lójú afẹ́fẹ́, ẹ má sọ ẹ lórí mi, á pè yín létà, á sì má kó lórí afẹ́fẹ́, máa pè yín, because èmi gẹ́gẹ́ bí èèyàn kan, mo rí i pé àwọn oníṣẹ̀ṣe náà wọn ò gbádùn, wọ́n sì kọ́ ní láti lọ rí dókítà wọn. Orí live ni mo wà, èmi ilẹ̀ ní nǹkan kan láti fi bò, because báwo ni ẹ ṣe máa lóun fẹ́ gba bail tí kejì máa sọ fún wa pé ẹ kò yẹ kí wọ́n ṣe ẹjọ́ yẹn níbí? Ṣé ó gbádùn ni? Ṣé ó ní láti rí dókítà? And number two, kí ló dé tí wọ́n ṣe gbé Tani Olohun wá sí kóòtù lẹ́nìí?
Ah, nǹkan tó ṣẹlẹ̀ pé nítorí ètò ààbò tó ṣẹlẹ̀, ètò ààbò yẹn mẹ́yẹ gan, ètò ààbò yẹn ò dáhùn nípa fún anybody wa gbọ́dọ̀ advice pé kó gbé wá, because látara ìjàmbá tó ṣẹlẹ̀ lánàá yẹn, so a lè ní pé wọ́n ibi tó ti ń gbé bọ̀ kán lọ hijack mọ́tò mọ́ wọn lọ sókùn sí.
Ní ẹ máa gbọ́, ẹ mi fẹ́ gbọ́ yẹn. Nínú Nàìjíríà yìí, kọ́ hijack mọ́tò mọ́ wọn lọ́wọ́. Tani Olohun, ṣé Tani Olohun wà ní mọ́tò lánàá àbí kò sí mbẹ̀?
Kò sínú mọ́tò yẹn.
So ṣé wọ́n fẹ́ hijack mọ́tò lánàá àbí driver mú gbóyó, ó fi mọ́tò l'accident?
Driver ni o, driver ló lọ l'accident.
Ẹ̀hẹ́, so kí ló kọ Tani Olohun pẹ̀lú pé kọ́ máa gbé Tani? Bí ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín, mo ti sọ kẹ́ tó pè èmi ní wọ́n mọ̀ máa gbé Tani Olohun wá sí kóòtù ni, because wọ́n bá gbé Tani Olohun wá sí kóòtù, Tani Olohun máa sọ pé lọ́ọ̀yà òun lélẹ́yìí o, kó máa bá ṣẹ́ òun lọ, òun ò fẹ́ gbọ́ nǹkan kan mímọ́.
God will bless you. Nǹkan tí adájọ́ yẹn ní kí wọ́n ṣe lánàá ni ẹ pé ká níta lọ́lọ́run wà níbi ilé ẹjọ́ lánàá ni.
But ó wà ń bẹ̀ lánàá, wọn gbé jáde ní náà.
Bẹ́ẹ̀ ni, ó wà nílé ẹjọ́ lánàá.
So èmi ti rí pé wọ́n ti ń gbà bọ̀dì. Èmi dẹ̀ rí pé Banks, èmi rí pé Banks yẹn ó wà lẹ́gbẹ̀ẹ́ àwọn jọ́ọ̀jì yẹn, wọ́n ti jọ gbà bọ̀dì papọ̀.
Ká ní ní àná yẹn ni pé tàbí lónìí nǹkan tó ń gbé ta lọ́lọ́ ní òní pé lọ́ọ̀yà tí mo fẹ́ lò ní o, ṣùgbọ́n a ti mọ ibi tí ojú ọ̀rọ̀ ń lọ báyìí ṣáà, ti mọ solution báyìí. Ta lọ́lọ́ has already concluded by himself that this the thing is need. I'm not in charge of or the position of disclosing that to the general public, but by the next sitting you see that there's going to be a changes and it's going to be granted the bail by God grace.
Ó dùn mí gan, another 10 days. Ah, ó yẹ kí wọn lọ́yà yẹn lọ jókòó tinú ẹ̀wọ̀n fún 10 days yẹn ni òkan wo bó ṣe rí lára o.
Almost òní ló pé 63 days tó ti wà ní detention.
63 days in detention, ṣé ń gbọ́? Kò gbádùn eléyìí ò pay, it's not been done, it's not fair. Anyway, tí má parí program, I will call you back. Ẹ ṣé gan.
Yes sir. Ṣé orí Facebook lẹ ti wà live ni tàbí orí ibo ni ẹ sọ?
Ó wà lórí Facebook live, mo ti send, màá send ní link sí.
Ẹ bá mi send link so kẹ́mi náà fi join báyìí.
Okay.
Yes sir.
So it's not been done. Ṣé ìgbọ́n nǹkan tó ń sọ? Ẹ ọmọ ọlọ́mọ kò dáa náà. Ẹ kò dáa. It's not fair at all. Káwo tí ó ti ọmọ yẹn mọ́, kọ́ mọ́ lọ́ọ̀yà méjì yẹn, káwọn náà lọ dúró tì ń bẹ̀, kán wo bó ṣe rí, kán wo bíbẹ̀ ṣe rí, kán náà jayé pẹ̀lú wọn, kí wọ́n rí bó ṣe rí, because it is not being done in the right way. Kò dáa. Ẹ́ èmi gbà tí wèrè ti bí àná yẹn ti sọ pé ẹ òun wà pẹ̀lú báwo ló ṣe sọ wèrè yẹn náà, tó ní òun ti fàálẹ̀ pé ọwọ́ Ọlọ́run ló kù sí. Mo ti mọ̀ pé àti wọ one chance, àti wọ one chance. Tá a dẹ̀ rí báǹsì ní kóòtù lánàá, a ti mọ̀ pé ó ti gbà bọ̀dì. Òun àtàwọn jọ́ọ̀jì ti jọ dàdí pọ̀. Nàìjíríà ní nà àmọ́ bó ṣe ń lọ Nàìjíríà, ní Nàìjíríà bó ṣe máa ń lọ ni we know how they go. Wọ́n mú àmọ́ bó ṣe ń rule. Ẹ́ ó máa jẹ́ 73 days tó ti wà ní ibẹ̀, 73 days, nítorí pé búwèrè oníkùn gbẹ̀ndùgbẹ̀ndù kan dàgbédàgbé inú, nítorí pé ó sọ̀rọ̀ pé olóògùn, pé olóríṣà tó ń bọ́ lé wọn. Can you imagine? Èèyàn ní olóríṣà tó ń bọ́ lé ẹ, ìwọ gbọ́dọ̀ pàlàgbé, ó kidnap ẹ̀ láti Ìbàdàn wá sí Ìlọrin. Ìjọba dẹ̀ gbà, ìjọba tí ò gbádùn tẹ́ tẹ́lẹ̀ tẹ́ pé wọ́n sick, wọ́n gbà, wọ́n dẹ̀ tọ́jú ẹ̀ fún seven, ó máa tọ́jú ẹ̀ fún 73 days. Àwọn oníṣẹ̀ṣe wèrè, àwọn náà wá ń sọ pé ọjà ọrọ̀ ajé ni ló ń ṣe. Àwọn méjì ń ṣe, wọ́n ń ṣe ọrọ̀ ajé lórí ẹ̀mí Tani Ọlọ́run. Ẹ̀yin oníṣẹ̀ṣe, ó kù díẹ̀ fún yín kẹ́ tó, ó kù díẹ̀ fún yín báyìí kẹ́ tó. Ó dẹ̀ lè bọ́ta pé ẹ máa sort it out pé ọrọ̀ ajé náà méjì ń ṣe. Ẹ ń fi ẹ̀mí ọmọ ọlọ́mọ ṣọrọ̀ ajé, ẹ̀mí ọmọ ọlọ́mọ kó dà náà, kò dáa. Gbogbo ẹ̀yin àgbààgbà Yorùbá, gbogbo ẹ̀yin àgbààgbà Yorùbá tẹ́ ẹ̀ ń wà nínú Yorùbá, gbogbo yín sà, ó yẹ kẹ́yìn náà, ẹ̀yin lọ́ba lọ́ba tẹ́ ẹ̀ dá sọ̀rọ̀ tó à ń lẹ̀ yìí, ìkà ni yín o, ìkà ni gbogbo yín o, because ọmọ wa lọ́mú mọ́lẹ̀ yìí o, kò sí ní Yorùbá nation o. Ẹ dẹ̀ mọ̀ pé àwa Yorùbá nation làwa for life, but a rí pé ọmọ Yorùbá ni. Ẹ̀yin Yorùbá nation náà tẹ́ wá tẹ́ ẹ̀ dá sọ̀rọ̀, ìkàlẹ̀ yín náà o, torí ìjà gbogbo wa ni bọ̀bọ̀, ìjà wa ló pè wọ́n, ìjà ìṣẹ̀ṣe ìlú wa, ìjà ìṣẹ̀ṣe wọn bàbá wa ló ń jà fún. Mi ò lè sọ pé torí pé mo jẹ́ Christian àbí mo jẹ́ Muslim kì í sọ ìṣẹ̀ṣe ká ní pé àwọn tó fẹ́ tọ́jú ìṣẹ̀ṣe wa kọ́ dànù. Kò dáa o, kò dáa o. Èmi ń sọ tèmi o, ìkà ni yín o. George, ìkà ni ẹ́ o. Ọlọ́pàá, ìkà ni ẹ́ o. Ẹ̀yin oníṣẹ̀ṣe, ìkà ni yín o. Ẹ̀yin lọ́ọ̀yà náà, orí yín gbálẹ̀ gan o, ẹ sì kí o. Ok, ní ọjọ́ kan, ìjọ kan máa ṣẹlẹ̀ tó pé a máa ní justice tó máa ṣiṣẹ́ gidi bó ṣe yẹ kó ṣiṣẹ́, because bó ṣe wà yín sí yìí, justice ò ṣiṣẹ́ Nàìjíríà mọ́.
Ibo ló tẹ̀ wá? Tó tẹ̀ wá ní ẹni tó bá lówó ló ń lò gbà. Ẹni tó lówó ló ń ṣe gbogbo nǹkan right. Ẹni tí ò lówó, kò sí nǹkan kan tó fẹ́ ṣe tó right. Olówó nìkan ló ń ṣe nǹkan right. Olówó nìkan ló ń ṣe nǹkan right, because tí ìwọ bá ṣe fún ẹ, tó bá ṣe títí ẹ, wọ́n á ní ẹ kò lówó lọ́wọ́, so it's not going to be right. Olówó nìkan náà believe pé ó ṣe nǹkan tó right. Ah, ó ga o. Ẹ ṣàánú Tani Ọlọ́run o. Ẹ bá wa sílẹ̀ o. Ọmọ ọlọ́mọ ọlọ́lọ́mọ. Last time tíjọ́ tí mo tẹ̀ ti rí yẹn náà, tí lọ́ọ̀yà bá sọ, ó ní wọ́n ti ṣe léṣe pé ẹsẹ̀ rí bákan bákan bákan. Kò dáa o, kò dáa o. Ọmọ ọlọ́mọ, ẹ má pa á o, ẹ má pa á o. Ẹ lè rí pa. Gbogbo yín, ẹ lè rí pa. Bẹ́ẹ̀ pọ̀ jù bẹ́ẹ̀ lọ, ẹ ò lè rí pa, torí bẹ́ẹ̀ ṣe wà ẹ́ ń sìn yín, gbogbo yín ṣe wà ẹ́ ń sìn, ẹ kọ̀ rò pé ẹ dàbí Ọlọ́run ni. Ẹ tọ́ lọ́hùn, kò sí kankan ní tó tọ́ lọ́hùn. Ṣe rò pé ẹ tọ́ lọ́hùn? Ẹ tọ́ lọ́hùn. Ẹ àwọn nífà, àwọn kìíní àti filẹ̀ o, àti jáwọ́ kó ẹ jáwọ́ kankan kó ń bẹ́ẹ̀. Lọ́ọ̀yà jọ́ọ̀jì náà wá ń sọ, ó wá ń gbè, ó ń ṣe bí ghost. Òun kì í ṣẹjọ́ ń jọ Friday, ìtorí náà òun máa postpone 10 days. Òun ṣẹjọ́ fúnjọ Friday sí òkè ló wá wá fún. So kí ni ìwúlò tó wá wá fún bàbá? Why did you come? Ọ̀nà ọjọ́ ọlọ́yà méjì ń bára wọn jà. Ṣé wò mọ́ senior náà méjì, ò mọ́ junior nu wọn ni? You can just tell them pé, "Yeah, he's your senior, let him take the case," kí wọ́n lọ jókòó. Tó bá dẹ̀ ṣe tán, tó bá fẹ́ ṣe sọ̀rọ̀, kí wọ́n náà sọ̀rọ̀. You can do that, but you did not do that. O tún ní kó sanjọ́ síwájú pé 10 days, ẹ mo Monday, ẹ mo Tuesday, 10 days. Mo wish gbogbo yín tẹ́ wà ń bẹ́ẹ̀ lẹ́wà nínú ilé. Anyway, mo ti sọ tèmi, mo dákẹ́ náà. Òótọ́ ọ̀rọ̀ ni mi máa ń sọ tèmi, ń sòótọ́ ọ̀rọ̀. Wọ́n tó ní gbọ́ ló ní gbọ́. Tí máa ń sòótọ́ ọ̀rọ̀, tó bá ń bí ẹnu mi lè help ẹ. Wọ́n gbogbo ẹni tẹ́ wà ní ṣáàjì case yìí, ìyá ẹ̀ wèrè tó pèrè ẹ̀ ń bàbá àbúrò àtẹ̀yìn oníṣẹ̀ṣe, ẹ lọ rí dókítà yìí, because ẹ bá ti bọ̀bọ̀ yẹn wá, ìmí ni yín wá gba yìí ni. Ṣé àríyẹ lánàá àbí jẹta? Ìyá ọmọ ṣáàrí lánàá, ṣé wàá mẹ́ lánàá, ṣé wàá mẹ́ lẹ́nìí? Wèrè tó pèrè ẹ̀ ń bàbá tó ń gbèjà àwọn mùsùlùmí wọ̀nyẹn, tó fẹ́ kọ́ fún un lówó, olórí ibú sọ́wọ́n, ṣẹ́rí lẹ́nìí? Ẹ̀kọ́ lọ́nbẹ̀, ẹ lọ́ fọmọlọ́mọ gbá yìí, ẹ lọ́ fi ń gbà yìí, ẹ lọ́ fi ń pa, ẹ lọ́ fi ń gbà yìí. Èmi Àbùdúláì Olúmídé náà ní Olúgbẹ̀dùn wà ń bíjàre. Ṣọ̀gódè yìí, Àbùdúláì Olúgbẹ̀dùn wà ń bí. Ẹ lọ́ fọmọlọ́mọ pa, ẹ fi ń pa, kò dáa. Èèyàn ló bí òun náà, èèyàn ló bí. Gbogbo ẹni tẹ́ jọ́ ìrìn tó lé ní, ẹ ṣé o. Mi ní pé mo wálé, ẹni tó bá fẹ́ pè kó pè wọlé lórí case yìí o. Ẹ rí bọ́ ṣe ṣe ní kóòtù lẹ́nìí tí lọ́ọ̀yà méjì ń bára wọn jà. Ṣé èdì ló mú wọn ni? Èdì kọ́. Ẹ bá rò pé èdì ni, èdì kọ́ o. Yẹn ló ń pè ní delay tactics. Ó ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ rí, mo mọ̀ nígbà tó wọn ìgbowó tán tí ọwọ́n tí ẹ Lady K mọ́lé àti gbà lọ́ọ̀yà tí ń báṣẹ́ lọ. Wèrè kọ́kọ́ dé ni ló ní ẹ òun human rights, human rights ní Nàìjíríà tó gbádùn báyìí. Ẹ òun máa file case kó tó wọlé, ó ti file case human rights láì ó wá mú ẹjọ́, ó mú fàgùn sí àti pé kọ́ mú yàn lẹ̀, kọ́ fọ̀hún yàn lẹ̀. Ìwọ ń ṣe human rights, tani rẹ human rights? The same thing náà ló ń ṣẹlẹ̀ bí bàbá ní ẹgbàá bail. Wọ́n sọ pé kóòtù yẹn ò lágbára láti dájọ́. Ṣé kóòtù ò tún lágbára láti dájọ́ kọ́ fún yàn bail ni, àbí ẹṣẹ́ sán rí ni, àbórí yín sán ni? But èmi mọ̀ pé gbogbo kíní game ni, nítorí ẹ̀ náà ṣe gbé Tani Olohun wá court. Èmi mọ̀ pé torí ẹ̀ ni. Tani Olohun bá ti sí court, kò sí bí ó ṣe lè ṣèdájọ́ náà, kò sí bí ẹ ṣe lè sọ pé lọ́yà báyìí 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 ló wà ní the case.
Pọ̀tákítà náà lọ́wọ́ wà ní kóòtù ni á ní ìwọ gbẹ́nu sọ̀tún mi ránṣẹ́ ẹni tí mo ránṣẹ́ ni àwọn oníṣẹ̀ṣe dẹ̀ ní àwọn náà lọ́ọ́ gba lọ́yà méjì. Báwo ni oníṣẹ̀ṣe ṣe máa gba lọ́yà méjì? Mùmú ló ń dààmú wọn o, àbúrò mi David. Mùmú to the highest level. Eh? Mùmú to the highest level ló ń dààmú wọn. Ìtòtẹ̀ ń dààmú wọn ju mùmú lọ. Lọ́yà kan ń báṣẹ́ lọ, ẹni kò wà tó ẹgbà lọ́yà kejì. Ṣé lọ́yà méjì wọ́n máa ń gbà kí lọ́yà méjì sọ̀rọ̀ nígbà kan lọ nínú case ni? Àbí tí wọ́n fẹ́ gba lọ́yà kó wá kó báyọ̀ ṣiṣẹ́, ẹ̀ sọ pé sínú ẹni yìí o, ẹjọ́ lámọ̀ràn kẹjọ lọ sí kóòtù lọ́ máa wí. Ẹ̀yin wá gba lọ́yà méjì. Ẹ bá ti má gba lọ́yà fún bọ́bọ́ yìí rárá náà. Tẹ́ ẹ bá gba lọ́yà fún rárá, case yóò bá ti lójútùú. Kò bá ti lójútùú. Ọdún náà Nàìjíríà kì í máa ń produce lọ́yà. Ibi tẹ́ yírí sí Nàìjíríà nìyẹn. Kápẹ́ lóyìnbó nísìnyí ni kò nídìí lọ́yà. Gọ́ọ̀mẹ̀ntì ló máa fún wa lọ́yà. Àwọn ló máa gbé ẹ lọ́kọ́, àwọn ló máa pè ẹ́ lẹ́jọ́, àwọn náà ti máa supply lọ́yà fún ẹ. Tó bá ní luck wá, lọ́yà tí gọ́ọ̀mẹ̀ntì fún ẹ, á tún bá gọ́ọ̀mẹ̀ntì, á tún win ní gọ́ọ̀mẹ̀ntì. But tó bá ní luck, lọ́yà tí gọ́ọ̀mẹ̀ntì fún ẹ, òun ló máa tiẹ̀ mọ́tìmọ́lé, ó dìpẹ́ lórí luck ẹ bá ṣe jẹ sí. They don collect bribe, òótọ́ ni. Wọ́n ti jẹ, wọ́n ti jẹ, wọ́n ti jẹ mùrá, òótọ́ ló pa, ò parọ́. Òótọ́ ló pa, ò parọ́ àbúrò. Wọ́n ti gba bribe. That's the reason tí Banks tí ó ṣe sí court lánàá. Banks was not in the court. Wọ́n gbé Tani Olohun wá court lánàá. Ẹ wò náà, kò sí Banks court, kò sí Tani Olohun court. Ó wá dé ní wá ń dẹjọ́ rú. Ẹ wá tún wá fọmọ ọlọ́mọ ní 10 days. Ah, 10 days ẹ máa ní mi lára, ó máa ní mi, ó dà pé Ọlọ́run jẹ́ kí n rí irú ẹ̀ torí ìní bọ́ sí yín lọ́wọ́. 10 days, ọmọ ọlọ́mọ tó ló máa jáde. Ẹ wá tún wá ń kún 10 days. Ṣó ṣe ṣó ẹ̀wọ̀n 100 years lọ fún ni? Tóbi di pé another 10 days tún gorí case ẹ̀. Ṣé ẹ̀wọ̀n 100 years lọ fún àbí ẹ̀wọ̀n 10 years lọ fún? Wọn ti já wọn dájọ́ ẹ̀wọ̀n, kò yẹ kó wà ní prison, ó yẹ kó máa gbalé wá sí kóòtù ní now. But Nàìjíríà ò ní rí yẹn o, wọn ò ní dá sí yẹn ń sìn. Justice for Mohbad la máa gbọ́. Justice for Mohbad, justice for Mohbad. Arámidé, justice for Mohbad, justice for Mohbad la máa gbọ́. Justice for Mohbad tó yẹ kó ṣe justice fún, kó dìde kó jà fún wọn ní jíjà jà fún yẹn. Justice for Mohbad la máa gbọ́. Eh? Justice for Mohbad. Ṣé eléyìí tó alẹ́ ṣé kò ní justice? Eh? Wọ́n kì í sọ̀rọ̀ dárọ̀ kọ́mọ tó jó mi mọ́lé. Ẹ jẹ́ fún mi ìṣẹ́jú kan. Aramide, so you want to burn the house?
Okay, but I'm not burning the house.
So what are you trying to do?
Nothing.
And you could leave the fire, you leave the soup on the fire and go into the room.
Okay.
Okay. Ẹ má bínú jàre. So, bó ṣe rí nìyẹn o. Ẹni bá fẹ́ pè èmi ń lọ, ń fẹ́ lọ jẹ nǹkan tó bá mi ṣe o, nǹkan tó bá mi jó gbogbo ẹ̀ tán. Ètò ìṣú ẹ̀ pẹ̀lú gbogbo ẹ jẹ́ ká fi àdúrà ran Tani Olohun lọ́wọ́. Torí àwọn tó kó mọ́ra bíi wèrè ní gbogbo wọn. Àwọn family ẹ̀ wọ́n yẹn sick.
Àwọn lọ́ọ̀yà àwọn yẹn níìdí láti kọ́ gbọ́wọ́ lé wọn lórí. Àwọn tó tì mọ́lẹ̀, àwọn èèyàn tẹ̀ gbádùn rárá ní tiwọn. Jọ́ọ̀jì ń tiẹ̀ kàn fi wọ́n pa á ni, wọ́n fi wọ́n pa á. Ọlọ́run jẹ́ kẹrẹ́jọ́ Nàìjíríà o, torí ẹjọ́ Nàìjíríà bíi pé ẹni bá ti kó sí wọn lọ́wọ́ báyìí, tí ẹ ti bá nìyẹn o, tí ẹ ti bá nìyẹn. Wọ́n máa pa, wọ́n máa ra, wọ́n máa fẹ́ atẹ́gùn sí i, wọ́n máa gbó lọ wọn, wọ́n máa fẹ́ atẹ́gùn sí i. Ó dàbí kọ́lọ́pàá mú ẹni, kọ́lọ́pàá wá ní kọ́ wá ní kó bribe ọlọ́pàá. Ọlọ́pàá wá ti bribe ọlọ́pàá kíní tán, ọlọ́pàá kejì àwa bẹ́ẹ̀ pé lẹ́yìn ìgbà wá ti gba gbówó lọ́wọ́ ẹ̀ tán, I need my superior say he no gree o, kò dé owó ò ṣe dá padà, and the order come from the top, there's nothing I can do. Owó ò ṣe dá padà, wá ti gbowó, wọ́n ti náwó. Bí Nàìjíríà ṣe rí nìyẹn. So ta ni Ọlọ́run tó wà bẹ́ẹ̀ sí? Ọlọ́run ló mọ bó ṣe máa rí, Ọlọ́run ló mọ situation ẹ̀, Ọlọ́run ló mọ bí gbogbo kí ni ẹ ṣe máa worry ẹ̀ sí. Àwọn lọ́ọ̀yà wèrè kan wá bẹ̀rẹ̀ sí fi ta kite, wọ́n bẹ̀rẹ̀ sí fi tayò. Ah, ilé ayé, ilé ayé, ẹ ṣá. Yeah, I do it myself. Ilé ayé, ah, ẹ ṣá, ẹ jẹ́ ká máa bẹ Ọlọ́run, ẹ ká dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Bó jẹ́ mùsùlùmí ni, ẹ bẹ̀rù Ọlọ́run. Bó jẹ́ Kìrìsìtẹ́nì ni, ẹ bẹ̀rù Ọlọ́run. Bó jẹ́ oníṣẹ̀ṣe ni, ẹ bẹ̀rù Ọlọ́run. Ọlọ́run kan náà ní gbogbo wa sì, kò sí yàtọ̀ nú ẹ o. Ẹ̀yin òpònú tẹ́ rò pé Muslim, Islam nìkan ni religion. Religion ta ní is more than 5,000 ní round the world. Islam is wá láti side kan ni. Even though ní Israeli, àwọn kan wà tó ọgbà ti Jesus Christ. So ẹ jẹ́ ká jẹ́ kó rí wa pé, ẹ jẹ́ ká jẹ́ kó rí wa pé, ká bẹ̀rù Ọlọ́run. Ohun kan tá a bá ti ń ṣe láyé, ká má fi ti Ọlọ́run síwájú. Ẹni tí tá a bá ti ṣe láyé, ká fi tọ́lọ́run síwájú. Ìwọ tó wà ní position kan lè nítorí pé o lè tìyàn mọ́lé, o lè sọ kọ́kọ́rọ́ nù. Tó bá dé ìjọba ọ̀run, o lè sọ kọ́kọ́rọ́ ọbẹ̀ nù ó. Ìyẹn tó bá dẹ̀ wá ṣe fún ẹ̀, ọkọ máa ṣe fún ọmọ ẹ̀, àbí tó máa ṣe fún ọmọ ẹ̀, agbára ẹ̀ ò ní ká. Nítorí ẹ̀, ká hùwà dáadáa. Ìwà rere ni kó jẹ́ kí gbogbo wa máa wù. Anyway, orúkọ tèmi ń jẹ́ Abdullahi Ṣọ̀gọ́dẹ̀ yìí, Olú Pọ́ọ̀lù Gbẹ̀du Olúgbẹ̀du. Èmi bá tèmi lọ nìyẹn o. Mo sọ tí mo ní sọ o. Ẹ̀yin tí bá dẹ̀ fẹ́ ṣépè fúnra yín, ẹ̀ṣẹ̀ fúnra yín títí yín ló jẹ́. Èmi gẹ́gẹ́ bí èèyàn kan, mo ti sọ tójú òótọ́ ọ̀rọ̀. Ọ̀ family tàná lọ́wọ́ wọn ní problem kan lọ wá bá ṣe máa yanjú problem wọn, torí ìkan dé òun bàbá ọtúndé akínní kì í ṣe bàbá pẹ́gbọ́n ni. Ṣé kò sí yàtọ̀ láàrin bàbá àtẹ̀gbọ́n? Ìyá dé ókè, ó tún ké tán, gbogbo kan ṣe rọrùn rọrùn. Ọmọ yín lè fi ń gbà yìí. Ẹni tẹ́ sọ pé ṣe nǹkan tí ò da yìí, òun ni gbogbo yín fi ń gbà yìí. Ọlọ́run mọ nǹkan tẹ́ ti máa gbà káàkiri káàkiri. Lẹ́nu ọmọ yóò wà dáadáa torí pé kò ṣe Islam, inú Islam lọ bí wá sí, òun ò dẹ̀ ṣe Islam. Tá a pé nǹkan ìta gbẹ̀sì tó ń ṣe ẹ ló máa mú òun ọjọ́bọ̀ ọ̀run tiẹ̀ ń kọ́, àbí ṣèjọba ọ̀run tiẹ̀ ní títí ẹ ní? Ṣèbó olúkálùkù ló ìjọba ọ̀run tiẹ̀. Anyway, ẹ ṣe gan. Thank you for joining. Ẹjọba ṣe àkíní ilẹ̀ mẹ́wàá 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 kó débi tó yẹ kó dé. Ire ní fún gbogbo wa o, and happy weekend. Bí àti bá tún dọ̀la, àtúnjáde lórí ọ̀rọ̀ míì tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation ṣì wà lẹ́nu ẹ̀ wá wo ìjáwọ́ o. Ẹ má gbàgbé December 2nd, àní Yorùbá Day, Thanksgiving Yorùbá Day, December 2nd. Ẹni bá fẹ́ contribute, àárọ̀ àbẹ̀yìn o. Tó bá mọ̀ kó fẹ́ contribute, àbọ̀bá nípò olówó, ó fẹ́ wà part of it, ọ̀fẹ́ la ṣe bọ̀. Tó bá fẹ́ support wa, pè wá, pè wá lórí aago, àsọ nǹkan tá a fẹ́. Yóò fẹ́ fún wa lọ́tí ni o, ó fẹ́ fún wa lóúnjẹ ni o, àbọ̀ fẹ́ fún wa ní nǹkan kan tó bá lè fi support wa, à ń dúró. But ọ̀fẹ́ ni àti gba hall àti ti ṣe gbòmí sí ẹ̀. Bá dẹ̀ mọ̀ kó fẹ́ fún owó oléléré tó fẹ́ fún wa, àbọ̀ oníkan tó fẹ́ fún wa, àwọn oníṣèré ìlú, oníkíní kan abúlé, àwọn onílù abúlé, àbúfẹ́ àtẹmú, wọ́n fi wá ṣe nǹkan kan níbẹ̀ ní December 2nd, Yorùbá Thanksgiving Day, ẹ gbà wá láago, àfún yín ní space. Ẹ kàn pè wá ní tí wọ́n ti pè wá báyìí tó lọ. Ìwọ̀n tó bá dẹ̀ mọ̀ pé wà London ní ọjọ́ yẹn, àbí wà ní England, Europe, tó dẹ̀ mọ̀ pé fẹ́ ṣeré jáde ní December 2nd, Yorùbá Thanksgiving Day, ẹ join wa. Gbogbo àlàmà wà ń bẹ̀. A Máa ní London, àwọn tá a gbà outside London, a máa gbéra lọ sí London níjọ́ yẹn, a lọ ṣe fàájì fẹ́rẹ́fẹ́, ká tẹ̀ ríra wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ká bára wa ṣeré, kí gbogbo wa bára wa yọ̀. Eléyìí ò ń ṣe fún Yorùbá Nation nú, but Yorùbá Nation náà ní gbogbo wa, ọmọ Yorùbá náà ní wa. Gbogbo nǹkan tó dáa la béèrè fúnra. Ire o. Anyway, thanks for watching my show. Please help us share it and God bless you all. Thank you very much. Bye.